As I told you, when I go down here, I'm going to come live to show you part of what is going on.
That's why we are here.
And now I'm going to go straight in here.
Come and support us. Come and support us. You can see how we are killing Yoruba all over in Nigeria.
See our Oduduwa Avenue.
Enough. Ẹ wò ó látẹ̀lú ìlọ. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Yorùbá àtàtà ni mí. Ọmọ Yorùbá tá a bí nílé rẹ ni mí. Mo dẹ̀ máa gbé ògo ilẹ̀ Yorùbá ga. Láti sìn lọ, ẹ jẹ́ ká jáde. À ń dúró de lọ́ọ̀yà wa, máa move lọ sí Parliament Square. Níbẹ̀ la máa dúró síta ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, máa gbé mic wa dé. Ẹ jẹ́ ká máa bá a lọ báyìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà ń bí, gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn bòròró. Gbogbo wa la rí ohun tí wọ́n fojú wa rí. Wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Àwa là ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí. Wọ́n ti tó jẹ́ o. Alùpùpù kan kì í dáhùn.
Go close.
Ó ti tó jẹ́ láti gbogbo ọmọ Yorùbá tó ń bí ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó láti gba ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa là ń béèrè. We are asking for our rights. We are demanding for our rights. And we are going to get it. We don't want to fight because we are peaceful people. But this is the time. We are not fighting. We are just saying the right. Things will happen. Yoruba need to come out of Nigeria. It's enough. Enough is enough.
Enough is enough.
Àwọn heritage rèé.
Èyí náà jáde ṣe bí ọmọ ọkọ. Àfìgbà tá a bá pọ̀ bí iná bòbí òkú.
Your dad supposed to today so that I can bring a T-shirt for you for free.
Tí ẹni bá jẹ́ méjì tó bá ti lè jẹ́ran jẹ. That is how we ẹjọ́ bá ní fún gbogbo àgbáyé akọni. Àwọn kan dẹ̀ sì tún bọ̀ nítorí pé ọmọ ọkọ ni wá, ó ti tó gẹ́ àfẹ́ máa bá lọ bá ṣe ń ba lọ yìí. Ṣùgbọ́n èmi fẹ́ fi dá yín lójú wípé ibi tá à ń lọ ò jìnnà mọ́. Mo ń sọ̀rọ̀ taṣẹ́taṣẹ́ ni nítorí pé ọmọ aláṣẹ ni mí. Èmi mọ̀ pé ibi tá à ń lọ ò jìnnà mọ́.
Ẹ gbéwèé dání.
A ti ń yọjú wa ti fẹ́ débẹ̀. Ibi tá à ń yà lọ́nà ló pọ̀. Mo fẹ́ kẹ́ fọwọ́ sọ̀yà wípé a máa débẹ̀ láìpẹ́ láì jìnnà. Either they like it or not, a máa ṣe kí ni? Ẹ jẹ́ bá mi pariwo ẹ̀ sókè. Ṣé àwọn adébẹ̀ bá mi débẹ̀? Yes, this is the time. Àsìkò nìyí láti débẹ̀. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ gbogbo ìrandíran wa láti kájọ ṣiṣẹ́ papọ̀ ká lè débi tá à ń lọ. Wọ́n fi dá mi lójú, wọ́n fọwọ́ sọ̀yà fún mi wípé láìpẹ́ láì jìnnà à débi tá à ń lọ. Ẹ jẹ́ ká máa bá lọ bá a ṣe ń lọ. Odùduwà ẹyí ọkọ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ national anthem wa lẹ́ẹ̀kan sí i.
Àwọn ìyá wa ní a máa débi tá à ń lọ.
A máa débẹ̀.
Ẹ gbéwèé.
Ẹni tó bá láàní débẹ̀ ní òní bá wa lọ. Gbogbo ẹni tó bá dẹ̀ dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa padà nù.
Ẹ gbéwèé dání.
Ó máa pa tọmọ tó máa pa tìdílé tìdílé. Ibi táwa ń lọ, a máa débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ national anthem wa kí wọ́n bá wa gbọ́. Bàbá ṣe ń sọ̀rọ̀, àwa tá a bá máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ òyìnbó. Àwọn tó ń wò wá kán lè mọ ìyà tá à ń jẹ. Ẹ jẹ́ ká sọ òyìnbó níwọ̀nba, ká dẹ̀ tún sọ Yorùbá kí gbogbo àgbáyé kí wọ́n lè gbọ́ wa.
We are at the Trafalgar Square in London. As you see the rally going on. This is the Perfect Nigerians, Yoruba boys. Run on.
Ẹ lè má dá mi mọ̀, Erelú ló ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé mi ò gbójú mi pamọ́ o. Ṣùgbọ́n torí pé mo jẹ́ nurse, mo ní láti observe gbogbo nǹkan tí mo kó wọ̀. Tó ti yé yín? Tó ti yá sà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Engineer. Wọ́n ní a máa débẹ̀, bá ò ní débẹ̀. Ọmọ Yorùbá gidi ṣá máa débẹ̀, bá ò ní débẹ̀. Àpè rally lọ́jọ́ mẹ́ta àpọ̀ tó yà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo yẹn kú iṣẹ́ tẹ wá o. Àdébẹ̀ bá ò ní débẹ̀. Ah, Yorùbá, Yorùbá,
Ẹni tó bá láàní débẹ̀ jẹ́ la máa fi ṣe.
yóò ṣe wọ́n náà máa débẹ̀. Ẹni tó láàní débẹ̀ òun ò ní bá wa débẹ̀.
Ṣáwo ni yín ni.
Gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́. Power to the people. Enough is enough. Ẹ̀yin ọmọ Oòduà nílé lóko
Ẹ ṣí kinní lẹ́nu ká gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ó tó gẹ́. Ẹ̀rí ó tó gẹ́. Àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó. A ò fẹ́ Nàìjíríà mọ́. Nigeria is not working.
Ẹ ní sùúrù, wọ́n ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, wọ́n náà sì kì tó àfẹ́ Nàìjíríà mọ́, ẹ ní kíni? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí gbogbo àjọ jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí.
Àjàdúgbò gbogbo ọmọ Oòduà nígbà àfẹ́ Nàìjíríà mọ́. Kò sí nǹkan tó work. Nigeria is not working. Nigeria is not working. They should just allow us to go our own separate way. We don't want Nigeria anymore. The country is not working. President Muhammadu Buhari, just allow us to go our own separate way. We don't want Nigeria anymore. No security, no life, and nothing is working in Nigeria. We don't want to be part of Nigeria anymore. We are ready to go our separate way. We don't want fight. We don't want quarrel with anybody. We just want to go our separate way. President Muhammadu Buhari, just allow us to go. Ẹ̀yin ọmọ Yorùbá, ìjọba àgbègbè àgbálá ayé, àsìkò ti tó. Ẹ dìde, ẹ jà fún ẹ̀tọ́ yín. Àsìkò ti tó. Gbogbo ìyà tó ti ń jẹ wá bọ̀ láti gbogbo ọjọ́ yìí, àsìkò tó máa gbára wa. Ẹ má bẹ̀rù, ẹ má sojo. Àwọn ọmọ yìí sọ pé àsìkò ti tó. A padà sẹ́yìn mọ́, a ṣe Nàìjíríà mọ́. Nàìjíríà ò work. Àfẹ́ ká fún wọn ní kó gba pọ́ọ̀sì wa. Kó máa fún wọn náírà padà, àfẹ́ yẹn. A ò fẹ́ Nàìjíríà mọ́. Ẹ jẹ́ ká lọ àtúntò àtúntò láfẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, láì wà ní ìjọba àti wà ní gọ́ọ̀mẹ̀ntì Buhari, ẹ resign. Ẹ resign now. Ẹjọ́ ní Yorùbá.
Ẹ mọ́ ní kò lọ́wọ́.
Gbogbo yín bá la mọ̀, ẹ resign, ẹjọ́ ní Yorùbá. A ti fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá.
I'm going to talk now, then you go to something.
Yorùbá nation.
Yeah?
Àsìkò ti tó yẹn tó tó gẹ́. Ẹ má fojú di wá o.
Kẹrẹ́ ti voice yín.
Ẹ má fojú di wá o. Ẹ má fojú di wá o. Na lie e don come na true now o. Na lie don come na true now o. Ẹ bá fojú di wá, odò á gbé yín lọ. Ẹ bá dìde wíwá àṣeré o. Àṣeré o. Àṣeré o. Àṣeré o. Gbogbo àgbáyé. London làwọn àti lọ́run sì gbogbo àgbáyé ń wò wá. Àdẹ̀mọ́kọ́dá à ń sọ. Àìsí pé a fi sọ̀rọ̀ ẹnu. Àti tó fẹ́ gba ilẹ̀ Yorùbá. A fẹ́ gba ẹ̀tọ́ wa padà. Nàìjíríà ò ṣiṣẹ́. A ò fẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ àṣẹ ìdúró ní ìdílé pé corruption wà. Àdúró ní ìdílé pé kò security. Àdúró ní ìdílé pé dictator ló ń lu àfẹ́ yẹn mọ́. Àwọn ọmọlúwàbí làwọn ọmọ Yorùbá. A fẹ́ ṣe ìjọba wa fúnra wa. A fẹ́ ṣe ìjọba fúnra wa. We don't want Nigeria anymore. Enough is enough. Enough is enough. Ẹ̀yin ọmọ Yorùbá, please, let's work together. If you are still at home now, you are in London here, come over here. If you are in church, come over here. If you are still in mosque, come over here. We are still here. It's 4 o'clock. It's a peaceful rally. We are not fighting anybody, and we are not ready to go to war with the Nigerian government. They just allow us to go our separate way. We are not calling for war. We are not for anything, but they should just allow us to go our separate way. What we need now, we don't want Nigeria anymore. We want our own nation, Yoruba nation. Now, nothing else. But if I refuse to refuse to allow us to go, well, we don't know what will happen then. But we don't want war with anybody. We are not calling for war. We are not calling for anything. We just want to go our separate way. Just allow us to go our own way. We want Yoruba nation now, and we are not going back. No election in Nigeria anymore. No more election. No more election in Nigeria. No Yoruba man will do any election in Nigeria. We won't allow them. We will not allow them. No election in Nigeria anymore. So please, don't allow them to do any election. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́. Odò á gbè wá o.
Ó tó gẹ́. Àǹtí mi o, àǹtí mi, ẹ má dá méjì sí mẹ́ta. Ó tó gẹ́. Heritage, heritage, ó tó gẹ́. Mo fẹ́ kí gbogbo yín wà pẹ̀lú wa ń bí, ẹ fẹ́ ká wà lẹ́ pẹ̀lú ẹ̀mí kan. Ó tó gẹ́. Kò tí mi tó ń tèmi. Ó tó gẹ́. Kò tí mi tó. Ó tó gẹ́. Ṣẹ́rí pa ti jí queen lẹ́yìn sí, ó ti yọjú lójú window ẹ̀. Àwa Yorùbá làwọn Trafalgar Square lẹ́nìí. We are here today to bring our voice out. We are here today to bring our voice out. Of the benefit of people that didn't understand Yoruba, we're going to be speaking some Yoruba and some English. We are here to shout out that enough is enough. Enough Is in. Can you imagine this? If you watch social media all the time, you see a policeman carrying a gun with an Hausa man carrying a gun, and the Hausa man and the policeman are taking a picture, and they send it to you to see. It happened in the north. Do you see the picture or no? You didn't see the picture. What's that saying to you? Last month, they said to you, last night they said to you that everybody that have any ammunition should go and drop it. But they did not drop their own ammunition. They are using it and they are posing it with policeman. That is telling you that we are no more one Nigeria. Wọ́n sọ fún yín pé àwọn ò sí lára wọn, àwọn lè gbé ìbọn, but ẹ̀yin ò lè gbé ìbọn. Àwọn lè pààyàn, but ẹ̀yin ò lè pààyàn. Do you know this, that when a Fulani man kills somebody, there's no case? Am I talking the truth or lie? Mo fẹ́ kẹ́ wà pẹ̀lú mi, mi fẹ́ kẹ́nìkan wà mí. Ṣé òótọ́ ni mò ń sọ àbí mò ń purọ́? Tí Fúlàní máa bá pa èèyàn tó bá gbé lọ police station, wọ́n máa gbálẹ̀ l'Àbújá ni. But tí Yíbò àbí Yorùbá máa bá kill somebody, he will go where? Are we one Nigeria? No! Are we still want to stay in that kind of country? No! Listen, ladies and gentlemen, the reason why we are here today is to show that we are tired of that country. Your politician is a millionaire, a billionaire. Iṣẹ́ wo ló ń ṣe? When your politician people steal money, they do what to them? Nothing. But when poor man steal a phone, what do they do? Are we still one Nigeria like that? No. I'm going to say thank you to everybody that here today, because it's a emergency one, emergency peaceful rally. And I want every one of us to clap for ourselves for being here. What we are doing here today is not because of us. I believe most of us here are comfortable living here. It's because of the poor people in Nigeria.
And our children
And our children. Can you imagine our government are taking money every day, borrowing money every day, and they do what with the money? Nothing. They share the money among themselves, and when they finish, they walk away. They leave the debt for us, for our children's children. Are we not tired of that rubbish? Yes. Now what can we do? What can we do? Let us break up the country peacefully. The way Britain walked out of Europe without no fight, let us do the same thing in Nigeria. And that's what we are beginning, that's what we are starting to do on. Pẹ̀lú ohùn kan, ọmọlúwàbí ni wá o. A kì í báyàn jà. In the whole Nigeria, it's only in our place we accept everybody. Atalẹ̀ fún Igbo, atalẹ̀ fún Hausa, we put them as our family. But do we have the same thing back there? No. Do we have the same thing back to them? No. Now what do we have to do? Now we need to walk out of that country peacefully. And we are going to show the world that we are not a fighter.
No.
We Yoruba are like Faji. We walk out with Faji. We walk out with enjoyment. We walk out with party. We walk out with peaceful rally. You tell them a rally will be going on. This is the beginning of the rally. Another one is coming on October 1st. All around the world, we are going to be there. I'm going to be here on October 1st. If they say social distance is going to be 6-6, we will stay 6-6 all over this place on October 4th. Let's all come out. Let's show to them that we are Omolua. Let's show to them that we are Omolua. We will be walking around the place peacefully. We will be dancing peacefully. I know some people refuse to bring some things for us today, but we are going to do it with our voice. Listen, if everybody is seeing what we are seeing here, we could have had some drums, we could have had some trumpets, people should have come out voluntarily, but they want us to pay them to come out. Can you imagine? We are fighting for their life, and they are billing us to pay for them to come and participate with us.
Show make sense? Show make sense? Now, what we're going to do, every one of us here, after we finish this rally, we're going to be posting it round the world. That's the only way it works. Tell about post, help wa. Any footage of this place, you need to start posting it and let it go to everywhere. Let Queen sees it. Now, àti fariwo wa jí Queen, ó ti yọjú lójú window. Bàbá tí ò kí ń gbọ́rọ̀ lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà ẹ̀, ẹ jẹ́ ká post ẹ̀ sí kóun náà rí. Àwọn leaders wa are the one that sold us out. Àwọn tẹ pè ní governors. They are not your governors, so Fúlàní ní gbogbo wọn. Because tó bá ti gbowó Fúlàní, wọn ò lè sọ̀rọ̀ mọ́. That because tó ń fìyà jẹ wá nìyí. And now we need to start talking. There was a post that I saw yesterday. They were talking about some thugs in Nigeria. How there will be a thug and there will be a police. And the police are not doing anything about those guys. That shows you that any one of us are not safe. So we want to be safe. That's why we're here. We want our children to be safe. That's why we are here. So our own job, everybody's job is to come out, spear it, talk about it.
You need to move.
In a minute now, we are going to walk out. Let's walk out. There's some water there. Let's drink water. Let's be one family. Let us sing together. Let us shout together. But the most important thing is that we have to be posting, posting, posting. We are about 50 here or 70. If we are posting 10, 10 times, it's going to go around the world. Thank you, everybody, and thank you for coming here now. I'm going to leave everything to my mother here. Until you take over. Ẹ kàn mi fẹ́ bọ́lẹ̀.
We are going to start. We are going to start now, moving to Parliamentary Square. Ẹ à ń bọ̀ lórí yẹn. Ẹni sùúrù, ẹni sùúrù. Orin yẹn a máa kọ́ dáadáa, ṣùgbọ́n à ń lọ sí Parliamentary Square. Nítorí ẹni yìí ó yẹ ká ní lù, ká ní mega microphone. Àwọn kan dalẹ̀ wa kílẹ̀ tó mọ́, èní ò ṣọjọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn bá àwa táwa ń ta yìí, a máa kọrin lọ sí Parliamentary Square.
Megaphone ń bọ̀.
Ibẹ̀ la máa dúró dé. Ẹ ta ni?
Megaphone ń bọ̀.
Mo mọ̀ wọ́n ti pè mí, bọ́tà a lè máa dúró dè wọ́n. Àwọn èèyàn sì ń bọ̀. Wọ́n ní ká dúró díẹ̀ sí páwọn èèyàn kan sì ń bọ̀ bí kó má di pé wọ́n miss wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kọrin.
In case ẹni tí ẹ bá bá wọn bí.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Tẹ́ ẹ bá fẹ́ ra omi tí ò sówó lọ́wọ́ yín, please call me. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi panu, please let me know.
Omi wà ń bí o, omi wà lẹ́yìn bí, omi wà.
Gbogbo nǹkan tá a bá ní ìdí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀.
Omi wà lẹ́yìn bẹ́ẹ̀ tó bá fẹ́ omi.
Àwọn omi kan wà níbí báyìí, but tẹ́ bá fẹ́ nǹkan mi, ẹ jẹ́ ká mọ̀ ká lọ rà á, ẹ pè mí. Ẹ lè mú káàdì mi ká lọ rà á.
Èmi fẹ́, mo fẹ́ lẹ sí.
Ẹnẹ̀sì kọ̀. Yes ma. Yes ma. Wọ́n ní ẹ Koiki Media. Ó yá sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Okay, stop it.
Àìmọ́ ẹ̀mí tó máa já dànù tó bá dé.
On the phone. Why do you remove it?
It's too hot. It's too hot.
Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ bí mà. Ẹ̀yin ìyá mi.
It's time that Nigeria government start talking. Start talking peacefully. Nigerian government, it is time that you start talking. If you think you are dealing with Koiki Media alone, you are dealing with 60 million Yorubas. Enough is enough. Enough is enough. Enough is enough. Nigerian government, enough is enough.
We are no longer interested in. Nigeria. We are no longer interested in. Nigeria. We are tired of. Nigeria. We are tired of. Nigeria. We are tired of. Nigeria. Enough is enough. Enough is enough. Enough is enough. Enough is enough. Nigeria, enough is enough. We are no longer in. Nigeria. We are no longer interested in. Nigeria. Oduduwa. Nation. Oduduwa. Nation. Oduduwa. Nation. We are working peacefully towards number 10 Downing Street. We are sending a signal. We are going to be out again on the 1st of October, but we are right here now. We are telling the international community we want to go out of Nigeria peacefully.
And you have to listen to us.
We are crying now. We are pleading now from the United Kingdom where the amalgamation took place.
Yes.
1914 amalgamation is a fraud. 1914 amalgamation is a fraud. 1914 amalgamation is a fraud. 19 amalgamation is a fraud. 1914 amalgamation is a fraud. Enough is a enough. Enough is a time to break Nigeria peacefully. But if they don't break it peacefully, 60 million people cannot be held responsible because some people will do what we don't want them to do. We are pleading now. There's enough time now. We will not hold election in. No election in. No election in. Àwọn Yorùbá sọ pé kò sí kí ni election ní. Kò sí ìbò ní. Àní election ní. We are gonna be working now peacefully. A máa kọrin, a máa fi ẹ̀dùn ọkàn wa wọ̀n. Tá a bá wá déwájú number 10 Downing Street, a dúró síwájú bẹ̀, a máa pariwo, a máa jí Boris Johnson sílẹ̀, a máa sọ fún pé enough is a now we gonna lead the procession.
Number 10 Downing Street, ẹ bá wa ń bẹ̀.
The camera will be in the front. Àwa tó, a máa lọ wọ́rọ́wọ́, a máa ṣe kí ni? Ẹni tó bá ní phone, ẹ máa fi kọrin, ẹ máa gbé ẹ. Wá pàdé wa níwájú number 10 Downing Street. It's just about 3 minutes from here. So àwa wà níwájú number 10 Downing Street. Gbogbo ẹni tó bá ní mobile phone, ẹ mú fóònù yìí síta. Ẹ jẹ́ kí fóònù wa jẹ́ bí our own signal. Fóònù yẹn.
Excuse me, wọ́n ní ká sọ̀rọ̀ nípa social distancing.
Yes.
So tá a bá ti ń tò ká tò ní mẹ́fà mẹ́fà.
Tá bá ti ń tò mẹ́fà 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 mẹ́fà, àwa fúnra wa ní space.
Kí space wà láàrin wa. Kí àwọn mẹ́fà míì tún tò.
So mẹ́fà, ẹ múra wa ní mẹ́fà mẹ́fà.
Àwa máa lọ. Ẹ jẹ́ ká múra wa ní mẹ́fà mẹ́fà. Ó yá, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká face báyìí. Ẹ jẹ́ ká face báyìí. Ìlà oòrùn yẹn, ẹ jẹ́ ká face ẹ̀. Mẹ́fà mẹ́fà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá wa gbé omi o.
Mẹ́fà mẹ́fà. Ẹ jọ̀ọ́, omi wà o.
Omi wà ń bí, ẹ jọ̀ọ́.
Omi wà o. Tá a bá tó èmi máa start ẹ̀. Ó yá, ẹ tò lọ́dọ̀ mi.
Ǹjọ́.
Mẹ́fà mẹ́fà.
Mẹ́fà mẹ́fà, ká fúnra wa ní space. Mẹ́fà mẹ́fà, 6 6.
Another again. Ó yá. Mẹ́fà báyìí. Ẹ̀yin ẹgbẹ́. Another six.
Mẹ́fà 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 mẹ́fà. Àwọn fẹ́ǹsì.
Another six. Àwọn yòókù dà? Ẹ jọ̀ọ́, mẹ́fà.
Statement yẹn ò lè gba mẹ́fà tá a máa ń lọ sọ́hun yẹn, kò lè gbájú mẹ́ta lọ.
Ṣé bí adé tún múra, adé tún ṣe yàrá wa.
A fẹ́ try.
Àǹtí mi o, àǹtí mi, a ṣe ṣe mẹ́ta mẹ́ta.
No, a fẹ́ practice mẹ́fà October 1 yẹn ń sìn.
Ok. Lọ síta máa rìn.
Torí títì tá a máa
Ẹ jẹ́ ká ṣe mẹ́ta mẹ́ta, so a lè máa rìn lọ bẹ́ẹ̀.
Ó dà, wọ́n ní títí ò ní gbà wá, wọ́n ní ká ṣe ní mẹ́ta mẹ́ta. Mẹ́ta báyìí. Ó yá, ẹ̀yin mẹ́ta ló ti lọ sí kọ́bẹ̀.
Yeah, we going now. Kán bá wa gbé omi o, torí Ẹ jọ, ṣe lè bá gbélé? Ṣe ẹ lè bá ń gbélé? Ẹ jẹ́ tẹ yọ kiri kankan mọ́, ẹ jọ tó máa wò ó jù. Okay. So that àwọn èèyàn ró mi mu. Ó ti lọ. Ẹ ṣe.
Nbọ ló dà báyìí?
Alọ́ sọ́dọ̀ Boris Johnson. Àwọn tí this is the people that believe in the truth tí ó ti sú láti máa send owó sí Nàìjíríà anyhow. Ṣẹ́rí wa, àwa nìyí. We come with one voice and we are ready to come. You see, if you are in London and you haven't joined us, make your way to Trafalgar Square, you will see us. Space yẹn ti tó, ti tó, ti tó. Ó ti tó, ti tó. You see, they keep their distance. We are practicing what we are going to do in October 1st. This is what we're going to do. We keep our distance. Everything goes in according. We are Yoruba. We are Omoluabis. We do our thing according to the law. We do not disrespect any laws. You see us in Trafalgar Square?
Wọ́n ní ká kọ anthem instead. Wọ́n ní ká kọ anthem instead. Wọ́n ní ká kọ anthem instead.
Ẹ wò, tọ́ bá ti dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, tọ́ bá ti dúró, kẹ́ dúró straight away. Tọ́ bá ti dúró wájú yẹn, dúró straight away. Ẹ má súnmọ́ wọn. For those of you that refuse to come out, you see the pathetic Yorubas, ọmọ Yorùbá gidi. We are all here.
Keep going.
Ẹ má jẹ́ kí ìyà mọ́ wọn lára. Báwo lẹ ṣe lọ́rọ̀ ẹ ká wọn kan ju wọn kan lọ jàre, mò ń gbọ́ tí yín.
Jọ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe yọ́bọ̀yọ̀bọ̀ àpọ̀ rárá.
Ó ní pé àwa táwa lu òyìnbó, a rí ọ̀làjú, gbogbo nǹkan táwọn òyìnbó ń ṣe nípa infrastructure, títì ọlọ́dà tó dáa, omi, iná tó ń yọ tí gbogbo ẹ̀ ń ṣe déédéé.
Ṣèbí wọ́n ń wo fíìmù Nàìjíríà bí wọ́n kì í wo fíìmù Nàìjíríà ni?
Then ní Nàìjíríà, àwọn ará Nàìjíríà
Ẹ ní sùúrù, ṣé wọ́n rò pé fíìmù tó máa ń wò yẹn, tó máa ń rí mọ́tò tó ń dán gbogbo ẹ̀, tó rò pé fake fíìmù ni?
Ó ti sà, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ wọn ní Nàìjíríà, ẹni kálukú ń ṣe nǹkan tó ń ṣe lọ ni ọ̀n wo ètò ìlú àbí òṣèlú yìí táwa ń rí bíbà yìí, àwọn ò rí lọ́hùn-ún, àwọn kan ríra wọn as individual.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi pé ìyà mọ́ wọn lára?
Ọ̀n ríra wọn, ìyà mọ́ wọn lára, kò sẹ́ni tí ìyà lè mọ́ lára, but ọ̀n ríra wọn bí ẹni tí ó lè ní òmìnira láti dá dúró, láti máa ṣe ìlú gẹ́gẹ́ bí ọmọ Oòduà.
No, nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi sí pé ìlú òyìnbó heaven ní Nàìjíríà hellfire ni.
No, ìyẹn kọ́ ni mi ń sọ. Nǹkan mi ń sọ ni pé ìlú òyìnbó, gbogbo nǹkan amáyédẹrùn tó yẹ kíjọba ṣe, àwọn ìjọba ṣe.
Ó wà níbẹ̀. Bọ̀ kí ló dá Nàìjíríà dúró tó lè ṣerú ẹ̀?
Olè, jìbìtì, ọ̀kánjúà, òun ni ò jẹ́ káwọn olóṣèlú lè ṣerú ẹ̀ fún ọ ní Nàìjíríà. So òun ló fà á tí a ṣe ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú.
Ìyà yẹn wá mọ́ wọn lára débi kí wọ́n rò pé bí ó ṣe yẹ kí ilé ayé rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, báwọn ṣe rí ilé ayé nìyẹn, torí ọ̀n ní àǹfààní àti rí Ibi tó ti dáa ju ti Nàìjíríà lọ.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ni, wọ́n ń wo fíìmù nàbí wọ́n rò pé fake fíìmù ló ń wò ni.
Fíìmù tó ń wò yẹn kò wọ̀ wọ́n lórí, kò sink down into their mind dépò tó máa rí pé ó yẹ káwa náà, àwa náà ní ọrọ̀ ajé ká lè fi ṣèlú báyìí.
But àwọn politicians wọ́n máa wá sílùú yìí, ṣé tó máa ń bọ̀, wọ́n máa ń fi brain wọn lẹ̀ Nàìjíríà, wọ́n máa ń mú brain mi bí yìí ni.
Oníjẹkújẹ làwọn politician wa, àwọn tí agbára wà lọ́wọ́ wọn, oníjẹkújẹ ni wọ́n. Ọ̀n dẹ̀ láàánú ẹ̀kúnnù lójú, ọ̀n láàánú aráàlú lójú. Òun ló fà á tí ìlú ò ṣe dáa.
Àmọ̀ràn wo ni ẹ wá ní fún gbogbo wọn sìn?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé káwọn náà dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàtà láti jà fún òmìnira ilẹ̀ Oòduà, kí tẹrú tọmọ kan dìde, kán gbárùkù tira wọn, kò sí nǹkan tó lè ṣe wọ́n.
Pé bẹ́yìn ṣe rí kọ́ náà dìde, kọ́ wò bẹ́ẹ̀, kọ́yàn náà jáde ní October 1st kọ́ ṣe rally.
Torí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kán jáde lẹ́yìn October 1st ní Nàìjíríà, káwọn náà fi ẹ̀hónú wọn hàn sí ìjọba wípé a fẹ́ sí lábẹ́ ẹnìkankan mọ́, ọmọ Oòduà fẹ́ dá dúró fúnra wọn nílẹ̀ Nàìjíríà, kó lè rọ tẹrú tọmọ lọ́rùn, kó lè rọ àwọn tó wà láyé sí lọ́rùn àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Ìdí nìyẹn láti gbọ́dọ̀ dìde láti jà fúnlẹ̀ Oòduà.
Ẹ ṣe gan, brother mi. Mo rí pọ̀rọ̀ yìí ka yín lára díẹ̀, bá mi fohùn díẹ̀ lẹ̀.
Àwa Yorùbá, ọmọlúwàbí ni wá, Afẹ́nifẹ́re dẹ̀ ni wá, a fẹ́ nǹkan rere àti ìlọsíwájú ní ilẹ̀ wa. Ṣùgbọ́n bí ilẹ̀ ibi tó ń dà á pọ̀ mọ́ sí ní bí bá ṣe wà sí i,
Àǹtí, àǹtí, dustbin wà ń bẹ̀ yẹn.
We want to stop this now. We want to stop this one now. Be on the line, Uncle. We're going to be moving in a minute.
wọ́n ti da ẹyẹlé mọ̀ pọ̀ mádìyẹ.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
A dẹ̀ ti wà pọ̀ nísìnyí, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún, kò ṣiṣẹ́. So nǹkan tó ti dẹ̀pọ̀ tẹ́ tí ò lè ṣiṣẹ́ fún ọgọ́rùn-ún ọdún kò lè ṣiṣẹ́. So a fẹ́ wà pẹ̀lú Nàìjíríà mọ́. Odùduwà nation, a fẹ́ máa lọ, a fẹ́ máa dá nǹkan tiwa ṣe, a fẹ́ ìlọsíwájú, a fẹ́ ìdàgbàsókè, a fẹ́ ilé ẹ̀kọ́ tó dára, a fẹ́ ilé ìwòsàn tó dára, a fẹ́ kí ọ̀nà wa kó dára, a fẹ́ iná kó máa kó lójoojúmọ́, kí iná má lọ, kí omi má lọ.
Pé kọ́ ẹ fẹ́ mú wọn kó nínú ọrùn àpáǹdì kọ́ bọ́ sínú ọrùn gidi.
Àwa fẹ́ fún wa kúrò ní ọ̀rọ̀ àpáàdì.
Torí wọ́n sọ fún mi o, wọ́n ní àwọn kan sọ pé tó bá lọ sọ́run lọ́ máa rí iná, pé tó bá wà láyé wọn ò ní rí iná. Ṣé lóòótọ́ nàbó òótọ́ kọ́? Torí lójú tèmi ní Nàìjíríà, ọ̀run àpáǹdì nílùú òyìnbó ní rí heaven.
Ọ̀rọ̀ àpáàdì la wà ní Nàìjíríà.
Oh God.
Àwọn èèyàn ń jìyà.
Oh my God.
Àwọn èèyàn wa tó dẹ̀ wà nílẹ̀ wa ní Nàìjíríà, mi ẹ̀ ní pé mi ò àmọ́ nǹkan tó ń ṣe wọ́n ọ̀rọ̀ kan wọ́n ọ̀rọ̀ kan.
Wọ́n pé wọ́n rọ̀ kan, wọ́n ń wo fíìmù ni.
Ibà àwọn aráalé, gbogbo àwọn tó wà ń bẹ̀, àwa la máa tẹ́ wọ́n á pè wá, àwa la máa send owó school ọmọ wọn, àwa la máa fún wọn ní, wọ́n máa pè wá, àwa tó máa lọ sí hospital, wọ́n á pè wá pé ká bá wọn sanwó hospital.
Ṣé wọ́n kì í wo fíìmù ni? Wow.
Gbogbo ìyẹn ti sú wa. A fẹ́ ìlú torí àwa náà lè ṣe ìlú wa kó dára, tó yẹ pé oníkálukú
Fẹ́ march, ẹ fi fìyẹn lé, a fẹ́ march kí gbogbo wa gbóhùn wa.
Ah, mi ò disturb anybody.
tó yẹ pé gbogbo nǹkan dáradára máa wà nílùú wa náà. So ó ti sú wa, a fẹ́ máa lọ.
Ó ti sú àkàlù, máa lọ. Ẹ máa lọ, àǹtí mi, disturb anybody. Ṣé iná fẹ́ mi sọ̀rọ̀? Ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó pè mí o. Ẹni bá fẹ́ fohùn lẹ̀ mú à ń bí o. Ẹ̀yin ẹ fohùn lẹ̀ mú ń gbọ́ tí yín. Ẹ ṣí kíní kúrò lójú ọ̀nà kẹ má dàbí àgbépo.
Bẹ́ẹ̀ni òòṣà.
Ok, mo ń gbọ́ tí bàbá mi.
Inú mi dùn lọ́jọ́ ìní fún rally tá a ṣe yìí, nítorí pé kí ni Odùduwà ó ti dúró.
Bẹ́ẹ̀.
Ìyà yìí ti pọ̀jù fún àwọn ọmọ wa, ìyà yìí ti pọ̀jù fún àwọn bàbá àti ìyá wa. Àwọn Fúlàní wọn ò jẹ́ kí wọ́n gbádùn oko, wọn ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lóko. Gbogbo ọ̀fẹ́ tọ̀tọ̀ ti oppress wa yìí ó ti tó. A ti múra láti padà láti lọlé. Ilé tó lọ, ilé yá. Ẹ gbéra lọ́jọ́ ìní, ẹ jẹ́ ká gbéra.
Ṣé ẹ̀ ń pọ̀fọ̀ ni? Ìgbà tá a bá dẹ̀ gbéra ta nà fẹ́ẹ̀rì, àǹtí mi, àǹtí mi.
Ilé ti yá.
Ṣé fẹ́ bá mi fi nǹkan kan lẹ̀ jàre, à ń gbọ́ tí yín.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ inú mi dùn wípé inú mi dùn nítorí pé mo tiẹ̀ jẹ́ ìkan lára àwọn tó máa kópa nínú rally èní, nítorí pé orílẹ̀-èdè la pè é, Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè.
Ẹ jẹ́ máa lọ.
Because a sọ èdè kan náà, èdè wa ò dẹ̀ lè yẹra wa. Tá a bá tún lo another 100 years to come, we will never be a Nigeria, we will never be a nation. Because èdè wa ò papọ̀. Ilẹ̀ Yorùbá, èdè kan là ń sọ, a gbọ́ ra wa yé. Tó nídìí èyí, a ní láti lọ ká lọ tún ilé wa ṣe, ká lọ tún ilẹ̀ bàbá wa ṣe, kí ọ̀la wa kó lè dára, kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn kó má bàa ṣẹrú bí a ṣe ń ṣẹrú yìí. Wọ́n tà wá sí gbogbo àgbáyé.
Pé owó wa tó ti ná tán.
Gbogbo
Pé káwọn náà tún káwọn ọmọ wa tún máa lọ jẹ́ irú
káwọn ọmọ wa má tún jẹ́ victim. Àwa ti fall into victim.
Pé káwọn ọmọ wa náà máa jẹ victim. Ìdí tẹ́ ṣe bọ́ta lé nìyí.
Bẹ́ẹ̀ ni o, káwọn ọmọ wa kó má jẹ́ victim. Orúkọ mi ni Mrs. Mary Olúgbòsù.
Ẹ ṣe gàǹtì mi, ẹ ṣe. Ẹ má ní mi ò pè yín o, ẹ pè mí o. Ẹ bá fẹ́ dá sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ẹ bá fẹ́ dá sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ o, anything to say?
Ilé là ń lọ. Òrókòrókò tó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ.
Mo ti rí àgbẹ̀ tó gbàgbé ọkọ́ sí bẹ́ẹ̀ ni. Mo ti rí àgbẹ̀ tó gbàgbé ọkọ́ sí bẹ́ẹ̀. You want to say anything?
I've said a lot.
Okay.
Ohun tá a ṣe lẹ́ni ọ̀rọ̀ tó ní lọ́la. Tó gbàgbé ilé.
Kò sójú yín. Kò sójú yín lẹ́jọ́ wò. À ń báyìí.
Ẹgbẹ́ òun sókè, wọ́n dẹ́pọ̀ wá mú ẹgbẹ́ òun sókè.
You want to say something?
Owó ní kúmọ̀ gbogbo lẹ́nu ẹgbẹ́ òun sókè. Wọ́n dẹ́pọ̀ àwọn ọkùnrin mú ẹgbẹ́ òun sókè. Ẹ jẹ́ ká relé.
Ẹ ṣe ẹni bá fẹ́ mú mi, ẹ fún ọ lómi.
No, let me ask you, my better kí n béèrè lọ́wọ́ ẹ̀ tó fún
No, ẹ fún wọn, fún anybody. It's for people. It's for everybody.
But no, I don't want them to abuse it.
No, give them. It's free. This is a country that things work. You could see we coming right.
Àgbẹ̀ kan òrókòrókò tó gbàgbé.
Hello, hello, hello. Ẹ kú ijó. This is what they call a peaceful rally. A peaceful rally. Nobody fights anybody. Everything goes.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Ẹ̀yin tó yẹ ẹ̀yin lẹ́yìn kan wájú náà.
Àgbẹ̀ kan òró tí gbogbo wa bá wà wá.
Ẹ̀yin ẹ dúró lẹ́yìn kọ́ ọdún wájú. Ẹ̀yin ẹ dúró lẹ́yìn. Ẹ̀dùn ẹ̀dùn.
Ó yá kárẹ̀ ilé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò tó gbàgbé ilé.
This is a peaceful rally. This how you're supposed to do it on October 1st. Anywhere you are in the world, October 1st, you need to go peacefully, walk peacefully, no fighting, no arguments, no arguments, nothing, nothing with everybody. You do what you have to do, stay peacefully, keep your distance, and keep going. Wear your white shirts. Wear your white shirts, like you see us now. You see? That's how we do it. Nothing is wrong with you doing this. Anywhere around the world, you do a peaceful rally, there will be no fighting. Ah, kọjá, ah, break window, and lọ peacefully ni.
And this is what we want to happen in Nigeria as well.
So,
They shouldn't kill nobody. It should be a peaceful rally, even in Nigeria. This is what they call peaceful rally. There's nothing like destroying and there's nothing like killing people. Please don't kill anybody on the first Nigerian government. Leave them alone. Let them go rally. Thank you.
that's where you heard it from our mother. Our mother said it all. Peaceful rally. We don't kill anybody. As you see in UK now, there's no DSS, there's no SSS, there's no policeman, there's no policewoman. We are doing it peacefully, and we are going on our own jejely. Jẹ́jẹ́ lọmọ Èkó máa ń lọ la fi ṣe. Ah, anybody jiyàn, ah, anybody jà. Sherry, yeah, you okay? You doing good? Yeah, she's so beautiful. Yeah, ẹ fẹ́ yàwó ni. We are going to number 10 Downing Street now. We are going to stay one side. There will be no fighting. The police will come to us, ask a question. We will answer them peacefully. We answer them peacefully. Nothing will go wrong. You see our people coming in back and my people in the front. You see that? You see my people in the back? This is a 3-day protest. We put it together in 3 days. And then we are here now doing it. As you see us, this is what we do. We have Koiki Media here. We have Koiki here. You see? This is my brother Koiki Media. We are all one. We are under one umbrella. Nothing is going on. We have so many medias in the house to cover this. We know NTA will not come. ART will not come. We don't want bit. We know they are doing a bit. And you see anything here?
Jerry?
You see anything here?
Yes, that's me, Hamilton.
You see?
That's me. That's me.
At the cover in here, we have a lot on the view watching us.
We are ready. We are ready.
We have millions of people watching us around the world. We are going to do it the way NTA will do it. We're going to do it more than NTA. We're going to do it more than Channels. That they're not going to come out and cover us.
Exactly.
We are going to do it. Show it to people. Let it show. If you are watching this, please help us share. Keep sharing. Keep sharing. Let the number keep going up. That's what we are. This country. We don't want no more, no more killing, no more fighting. We don't want you to kill anybody. Nobody should carry any gun. Nobody should kill anybody. Nobody should fight anybody. We are not a thugs. We are Omoluabis. Omoluabi ni wá. We do our thing peacefully. That's what we are doing now. And that's the way we want you to do it October 1st. Come out peacefully October 1st. No noise, no fighting. We're going to be here for long. We are soon get to the Queen House. We soon get to the number 10. You see, we are in number 10 now. You're going to stay in one place. You see, you're going to be in number 10 down the street. Nothing is going to happen. You see the policeman, they stand still. Wọn à ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. They have no business with us. We have nothing to do. The SS, we don't have no SSS. We have no DSS to come and push us or fight us or shoot us. You see, that's number 10. We are passing by and they got to say behalf of the us. Wọ́n tún bẹ̀rẹ̀ ní pé ká má jà ìbọ̀làbàdó sí.
You see, peacefully. Can you get in front of Aso Rock like this? Can you go there by?
But we are not, you know, but you see here, but you can see, you see the African, you see that gentleman, you see that? Can you compare it to Nigeria? Can you compare it to Nigeria? No harassment. They are gentlemen. No harassment.
Everything peaceful. You're going to number 10. Everything, you see the police? Do you see the police harass us? No. Do you see the military man harass us? No. They leave us and they see what we are doing. People are so happy to come out. People are so happy to come out and come and do this because you are not seeing what they are seeing. They've seen that they've been punished by us. They've been punished by your government. And you see us, people do their thing peacefully here. You see the people on the road there, they're having their bike, you see them? This is a country. You see? You see? They're having a fun. Can you do this in Nigeria in front of Aso Rock? Can you do that? Can you do that in front of Aso Rock in Nigeria? No, you cannot.
No more one. No more one. No more one. Oduduwa! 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 No more one! No more one! No more one! No more one! Oduduwa! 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 No more one! No more one! No more one! Oduduwa! Oduduwa! Oduduwa!
Nation! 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 Nation!
Àǹtí mi.
Nation! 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 Nigeria! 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 Nigeria!
Ṣẹlá àǹtí mi.
Nigeria!
Àwọn Erelú. Àbíkẹ́ Adé. Ẹ tí fún wọn lẹ̀.
Àfẹ́ ìjọba géni lórí góni lórí.
Bẹ́ẹ̀ ni ó ti tó gẹ́ àṣemọ́. Ìbẹ̀rẹ̀ ní wọ́n ní bẹ̀rẹ̀ ìjà lèèyàn mọ̀ èèyàn mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ná a dẹ̀ máa mọ̀pin ẹ̀.
Àmì o.
Ilé ti tó lọ, ó yá kárẹ́ ilé. Ilé là ń lọ, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé.
Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko. Àwọn àgbẹ̀ tí ń gbàgbé oko sọ tó máa ń fàdálẹ̀ lóko lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àdá ni wọ́n fi sílẹ̀, wọn gbàgbé ilé. Nation! Nation! Nation!
You see a peaceful rally. A peaceful rally. We are getting to number 10 now. Number 10 Downing Street. You see, this is a country that things work. Nobody will say anything.
Àṣẹ lásán.
This is a country that
Now we're going to stand here and we're going to
people protest.
No more one.
You see, this is another protest here. This is one man protest.
This is a lone protester here.
You see, everybody have a right. You see, This is a one-man protest. One man. One man. You say, ìwọ jókòó ńlé, òun jáde fún gbogbo èèyàn. One man.
No more one. Nigeria. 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 Nigeria is a fraud. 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 Nigeria is a fraud.
This number 10 Downing Street. You see, that's Downing Street there. You see, that's Downing Street there. That's how you do it. Can you go to Aso Rock and do this? 1 mile to Aso Rock, they will block you.
Nigeria is a fraud. Nigeria is a fraud. No more one. Nigeria. No more one. Nigeria. No more one. Nigeria. No more one. Nigeria. No more one. Nigeria.
No more one. Nigeria. No more one. Nigeria. No more one. Nigeria. No more one.
Divide us. Now. Divide us. Now.
Divide us.
Now. Great Britain divide us. Now. Great Britain divide us. Now. Great Britain divide Nigeria. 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 Now. No more one. Nigeria. No more one.
Nigeria.
No more one.
Nigeria.
No more one.
Nigeria.
Boris Johnson divide. Nigeria. Boris Johnson divide.
Nigeria.
Great Britain divide.
Nigeria.
Great Britain divide.
Nigeria.
No more one.
Nigeria.
No more one.
Nigeria.
Amalgamation is a 1914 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 amalgamation is a Time to divide.
fraud. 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 fraud.
Now. Time to divide.
Now.
Time to divide.
Now.
Freedom.
Now.
Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Nigeria is a Nigeria is a
fraud. fraud.
Nigeria is a
Torí ìyà yìí ti pọ̀ jù, Odùduwà Republic á dúró. Òmìnira dé. Orílẹ̀-èdè á dúró. Torí ìyà yìí ti pọ̀ jù, Odùduwà Republic á dúró. Òmìnira dé. Thank you very much, everybody, for making it down.
Yoruba country is what we want. Yes! Yoruba country is what we want.
Yes!
Yoruba country is what we want.
Yes!
No more Nigeria.
Yes. Why do we want a Yoruba nation? Why do we want a Yoruba nation?
Because it's a fraud. Nigeria is a fraud. Nigeria is a fraud.
Let us tell the Prime Minister the reason why we are here today. Let us address the Prime Minister, number 10 Downing Street. Let us address the Prime Minister officially from here by telling the Prime Minister of the United Kingdom that we, the Yoruba people, we, the Oduduwa children, it is time now that we come into a serious negotiation so that we can end the 1914 So we can end the 19.
amalgamation.
It has expired already.
The 1914 amalgamation has The 1914 amalgamation has The 1914 amalgamation has Now it is time that we tell the whole world.
expired. expired. expired.
It's been a long time. They thought we were not serious. They thought we were not ready. Are we ready now?
Yes!
I can't hear you. Are we ready now?
Yes!
Are We ready now? Yes. Are we ready now? Yes. All we are saying, give us Oduduwa. All we are saying, give us Oduduwa. All we are saying, give us Oduduwa. All we are saying, give us Oduduwa Nation.
Prime Minister,
All we are saying, Prime Minister,
All we are saying, give us Oduduwa Nation.
Prime Minister,
All we are saying, give us Oduduwa Nation. All we are saying, give us Oduduwa Nation. All we are saying, give us Oduduwa Nation. All we are saying, give us Oduduwa Nation.
All we are saying, give us our rights. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Yes.
All we are saying,
Let us, one house, one house, one house.
Oduduwa! Oduduwa!
Mo fẹ́ kẹ́ bọ́ síbí báyìí so that we want, tẹ́ bá sún síwájú báyìí, we want to capture you with the
Oduduwa! Oduduwa! Nation! Oduduwa! Oduduwa! The reason why we are coming out, Nigeria is not working. Say that it's not working. Nigeria is not working. Nigeria is not working. There's no stability, it's not working. Nigeria is not working. Nigeria doesn't have conducive environment, it's not working. Nigeria needs stability. Nigeria needs nation, Oduduwa nation. We want to come out of Nigeria because we haven't got a conducive environment. It's not good for Nigeria as a nation. So therefore, we want to come out as a Yoruba Republic. So when we come out, it's going to be a conducive environment for us. It's going to be a stability for us. It's going to be an environment that everybody will like to come.
Yes.
Oduduwa nation.
Nation.
Oduduwa We tell Great Britain we want to come out.
Nation. Now.
Now we want to come out.
Now.
Britain, we want to come out.
Now.
Nigeria want to come out of it.
Now.
We want to come out of Nigeria.
Now.
We want to come out of Nigeria.
Now.
We want Great Britain to accept it now.
Yes.
Accept it Accept it Enough is enough of killing.
Now. Now. Yes.
Enough is enough of killing.
Yes.
Enough is enough of suffering.
Yes.
Oduduwa.
Now.
Oduduwa.
Nation.
Great Britain, we want you to listen to us.
Yes.
We want to come out.
Yes.
Because it's not working.
It's not working.
There's no stability. There's no inclusive. Nigeria is not working. There's no inclusion in the nation. So we want to come out now. We want freedom.
Now.
We want freedom.
Now.
We want freedom.
Freedom.
We want to work together. We want to be one nation. Yoruba nation.
Nation.
Oduduwa Yoruba Thank you.
Nation. Nation. Next person, next person.
The Prime Minister can help us because our independence comes from this country. Yes. And so the Prime Minister wants the amalgamation of Nigeria to work together.
They should give us
Go ahead, yes.
We want Nigeria to be blocked. We want to come out from Nigeria. We Oduduwa children. We have been organized ourselves even before 1960. We have been organized ourselves. It has been, the Nigeria have been existing from 40, 19, 18 something, which they have been organized before the Britain come and join everybody together. And as since from 1960, we have been in mess. All what our forefathers have brought up for us now is in trouble. There's nothing to point to. All our children, they go to school, university, and there's no work. All the ones that are not going to university, they are Because they are Fulanis or Hausas. I don't come here to say that. But what we want to stand back. We want to rebuild our nation. We want it to be the country where everybody can come and have his peace. Now we want that Nigeria, we want the Nigeria to break into pieces. Igbo want to go their own, Yoruba want to go. And this is the country who merged the country together. That is why we are here to let them know this is the time the amalgamation which you joined in 1914. It expired at 2014. Now we need our freedom. We want our freedom of speech. We want our everything to be free. We don't want enough of killing.
Enough of killing.
As soon as you say something in Nigeria against the government, they will pick you up as if you have nothing to do.
Enough of killing. Enough of killing.
Now we cannot control it again. We want that country to be peaceful, free everyone. Dismantle it and let everybody go. After all, the Britain can go out from the EU. Nobody said why. You can see the what they call it, they are agitate to go again. They are doing this. This is what we want. We don't want bloodshed. That is why. But if it's that where they are going, they will see it. But now it's good for you to come. All the marriage you join together is not working. Now we are knocking for the divorce. Divorce us and let everybody go away. Thank you.
Yes! Mr. Prime Minister, you need to divide Nigeria. Yoruba want to go separate way now.
Now.
Mr. Prime Minister, listen to us. You need to do something. Enough of bloodshed in Nigeria. We are no more Nigeria. We are not part of Nigeria.
Yes.
Mr. Prime Minister, just like you exit the European countries, we want to exit Nigeria.
Now.
Yes.
Listen to us, and you must listen good. Thank you. Over to you.
Yes, my people,
Ẹ jọ̀ọ́ direct ọ̀rọ̀ yín sí
Yes.
fellow Oduduwans,
ó ń gbọ́. You can hear. Speak louder.
Yes. Yes.
You have to speak louder.
Let's spread out a little bit.
my fellow Oduduwans,
Let's spread out.
Let's spread out a little bit.
Let's spread out. Let's spread out. Let's spread out. Let's spread out. Everybody will give opportunity. Please, nobody should call us now, please.
Prime Minister, all the executives, Nigeria is not working.
Social distance, please. Social distance, please.
Nigeria is not working. It will never work. If we stay together, it's like a first marriage.
Louder, please.
My people, it's like a first marriage. The serve us now. The serve us. Nigeria is a first marriage. There's no doubt about that. Prime Minister, are you listening? Nigeria is a first marriage. It's like we are only forced together. Nothing is working. The Northerners are not friendly with the Easterners. The Easterners are not friendly with the Westerners. So what's happening? We need one language, one culture, and one.
That is what they call nation.
Yeah, no, we need our own nation.
Yoruba, Yoruba, one people, one language.
Separate us now. Separate us now.
Yes.
Prime Minister, separate us now. 2014, the amalgamation is finished.
Yes,
We are done with it. We are done with it.
It's not online, madam.
Let us go. Let Oduduwa people go. Let us go. We want to go to our own land. We got everything. We got everything that we can be proud of. I don't know why you're still together. Prime Minister, listen, listen and listen. Prime Minister, listen to us. Listen to us. Boris Johnson, listen to us. We want to go. Let us go. Let us go our own separate ways. Nothing is working. Medical is not working. Medical education is zero. Nothing works. Nothing works in that country. Even our president comes here for medical. If everything is working in Nigeria, why should we talk about for medical? Why? Why? We take all the foreign currency.
Koiki, I know you're very busy, but my name is Andy.
You are so happy with it. You are pleased with it.
Yeah, but this country is even better than Nigeria. This country is better than. Let Oduduwa go. Let Oduduwa people go.
Thank you, ma.
But you're still better. This country is still better than Nigeria. So my people, let us go.
Okay.
Oduduwa people want to go.
Okay.
All right, we cross to the front, other side of the road, and then we're going to stand in front of the road.
Let's go to the other side of the road. Other side.
Oduduwa! Oduduwa! Nigeria is a fraud! Nigeria is a Nigeria is a
This is a country that things work.
Ṣé a lè dúró síbí báyìí lóyìnbó yìí?
The other side of Other side of Mandos.
Why? Okay.
Thank you, officers. This is sorry. This is how we do it. You see the way they say it to us peacefully? This is the way we do it. We can come to the other side and we stay as long as we want. You see, the policeman just said it all, and we obey. He did not come with SSS. He did not come with Kobonko to beat us to the other side. He said we should go to the other side and we stay as long as we want. No fighting, nothing, nothing. And we did the same thing, my brother.
Nigeria is a Oduduwa! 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 Yoruba! Yoruba! 1914 amalgamation is a 1914 amalgamation is a I said 1914 amalgamation is a I said 1914. We're going to start now with the speech, and then we're going to give it to the next person. Let's give it to our mother. Thank you very much. And then we continue.
So if you want to speak, talk to me. Ẹ kúrò lẹ́yìn kámẹ́rà tí.
Thank you.
Go on, ẹ máa sọ̀rọ̀ yín.
Yoruba country is what we want. We want Yoruba country.
Yes.
We want Britain to divide Nigeria so that Yoruba can go. Yes. Yoruba want freedom. Yes. Freedom. Now. Freedom. Now. Freedom. Now. Yoruba freedom is what we want. Oduduwa nation now. Boris Johnson, please give us nation. Give us Yoruba nation. Boris Johnson, Britain, please give us Yoruba country. Oduduwa nation is what we want. Oduduwa nation is what we want. All our children, they cannot get jobs.
Yes.
Because it's only some part that is enjoying Nigeria. We Yoruba, we are so many. We are 65 million in the whole world. And we are not enjoying anything. We want Yoruba freedom. Oduduwa nation now. Oduduwa nation now. Nothing is working in Nigeria. Nothing is working in Nigeria. Boris Johnson, please give us freedom. Give Yoruba freedom. Give Oduduwa nation freedom. We want to go from Nigeria. Please give us our nation.
As you see, we are in number 10 Downing Street, and people are joining us. So if you are in this area, please come in. We are going to be here for some hours. We are one Nigeria, and the Oduduwa children, boys and girls are out here. We are talking about how we want to get out of Nigeria. We are all here. We don't want Nigeria again.
My name is Victoria. I'm a nurse by profession.
We don't want Nigeria no more.
To divide Nigeria now. Yoruba is over 60 million population.
We are more than the population in Nigeria. We are working like no man's land. And we don't earn anything.
You see, only two police talk to us peacefully and we walk out peacefully.
You walk out of, what do you call it? What did they walk out?
EU.
You walk out of Europe. Europe, you walk out. We want Yoruba want to walk out of Nigeria. Permit us to have that now. You force us to work together. The amalgamation has now expired in 2014. This is the right time. Do it now, and your name will be in history. Boris Johnson, I am talking to you as a professional in this country. Enough of suffering in Nigeria. People are being killed. Children are being killed. And then you have humanity in this country. Please, Boris Johnson, this is your time. We want you to use your power. Separate Nigeria. Give us Yoruba out of Nigeria. Enough is enough. Enough is enough. Enough is enough.
Yes.
We cannot be slave forever. They are killing our children. And you can see it. You pretend as if you don't see Boris Johnson. You have to do something. You need to rise up and do something about it. Yorubas are fed up. You need to come to our aid. We are calling on you. We are calling on Britain. Please, Yorubas are suffering. We are the largest in Nigeria. We work. We provide all the infrastructure in Nigeria. Yorubas are tired. We want to come out of Nigeria. Britain, Britain, because your humanity is number one. We are calling upon you to do something about it. We are calling upon you. Yorubas are tired. We are crying. Our children are crying. Enough is enough. Enough is enough.
It's enough.
Enough is enough.
It's enough.
Enough is enough. Anyone else? Anyone else? Ẹ má bọ̀ sà. Ẹ sọ òyìnbó ẹ jẹ́ kọ́ mọ̀ kọ́kọ́ ṣe.
Ẹ yọ mask kúrò ká lè gbọ́.
Oòduà, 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 one nation,
Nation!
One Oduduwa.
one Oduduwa, one people, one Yoruba, one nation, one Yoruba, one people, one Oduduwa, one culture.
One Oduduwa. One Oduduwa.
We want to appeal to the world, to the people, to the good people of Great Britain. The same way you decided democratically and exited the European Union. We are not asking for anything more. We are only saying because Europe became incompatible with the values of this country. And hence, majority of people in the country made a total decision to leave. Majority of the Yoruba people, this is a civilization that has existed more than 1,000 years, even before Nigeria. And yet, the amalgamation came up in 1914 through the instrument of government of the United Kingdom, and the entity called Nigeria was forcefully patched together. There was no referendum, none of our people had any vote, any decision to become Nigeria. We are not Nigerians. We are Yorubas. We were born Yorubas. We were born Yorubas. We are Yorubas to the core. The only thing we are asking for is to de-amalgamate Nigeria. We need to de-amalgamate Nigeria. Britain is not going to lose anything. We still speak your language. We still speak English in addition to our language. A lot of our citizens are scattered all over the world. You say you don't want, foreigners are coming here to take your jobs. No, many of these foreigners, many of us have been forced out of our homeland. I am in my 60s. I want to get back to my homeland. My homeland is not Nigeria. My homeland is Yoruba land. That is where the spirit of my ancestors reside. That is where I want to be. That's why many of us here want to be. That's why we are fighting. It's not for personal gain. It's for the benefit of generations unborn. The mistake of 1914 has to be corrected now. When do we want it? Now. When do we want it? Now. The mistake of 1914 has to be what? Corrected.
Enough is enough. Enough is enough. Long live Oduduwa Nation. Long live the Yoruba people. Long live the United Kingdom.
Thank you, sir. Yoruba! Yoruba! You are not speaking on behalf of Yoruba one.
No.
You are speaking as Yoruba.
Yeah, Yoruba people.
Yes.
Hello, everybody. Hello. My name is Sister Buki, and I'm here to speak on behalf of the.
Ẹgbẹ́sẹ̀ go put it closer to your mouth. Hello, put it closer to your mouth.
I'm here to speak on behalf of the Yoruba people.
Where is the speaker? Who moved it?
Ta ló jí speaker? Abẹ́ ti jí ní.
But we can't hear anything.
No.
What's the point? What's the point of facing the truth, the heritage?
Ah. Mo rò pé ọmọ eriwo ti débí ni.
I'm here to speak on behalf of the Yoruba people.
Àwọn fáwọn ti gbé speaker.
I am a British citizen, but my origin is Oduduwa Nation. I have two families. I have two families. One is the British people, because I'm born and bred in this country. Their water runs in my blood. My second family, or my first and second family, is the Oduduwa Nation that I love with all my heart.
If he face there, it may be echoing. That's why he's doing that.
So as I would fight for the British nation, so will I fight for the rights of the Oduduwa people. Now I want to give a very moving speech. There is no freedom in Nigeria. There is no freedom. There is no freedom for the Oduduwa people. Although that this is a Oduduwa rally and Oduduwa people fighting for their rights, we are also working with, and if you don't all mind, with the people of Biafra. There is no freedom in Nigeria. If you talk in Nigeria, it is a crime. There is no free healthcare. There is no education. There is no 3 square meals every day for the Oduduwa people. Can you in Britain put yourself in that position where you have no rights to freedom? None whatsoever. And that is why, as a British person and as a British citizen, I am fighting for the rights of my people, just as I would fight for the rights of the British people. The Oduduwa people have the right to freedom. They have the right to free speech. They have the right to free healthcare. They have the right to free education. They have the right to life. There is no life in Nigeria. The Oduduwa people have their own culture. They have their own language. They have their own rights. They are entitled to those rights. The British people need to come out today. Who signed the 1914 amalgamation? You need to own up to it. Who signed the 1914 amalgamation? It was not in consent of the Oduduwa people. They did not agree to that 1914 amalgamation. Let us all sit down on a round table and bring out the documents for the 1914 amalgamation. So many lives have been lost. So many people have died. There has been bloodshed. Britain, come out. Britain, come out.
Yeah, go on.
Britain.
Barrister, Barrister, kí ni yẹn ò ṣiṣẹ́? Continue talking because you've been talking without it before we got it.
Britain, come out and let us know where we went wrong. I'm now speaking as a British citizen. Where did we go wrong? When did we sign this 1914 amalgamation? We want answers, and we want answers
now.
We want answers
now.
So we are here to stand for our rights. Just as Britain has rights, the Oduduwa people also have their rights. And we are asking for those rights We want freedom We want our rights Thank you.
now. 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 Thank you. Next.
Oduduwa.
Nation.
Don't worry about it.
Yorùbá.
Just shout.
Ọlọ́run ò ní fún ẹ. Ó ṣe mú mọ́tò ní torí tèmi ò ṣiṣẹ́ mọ́.
No, ẹ máa sọ̀rọ̀ bátìrì yẹn nítorí àgbẹ̀.
Oduduwa. We are all out today láti fi ẹ̀dùn ọkàn wọn wà.
Yes.
Mo fẹ́ kó gbọ́ Yorùbá bó ṣe máa sọ Yorùbá. Ó láti understand Yorùbá wa. Torí nígbà tó máa dà wá papọ̀, ó máa kó oríṣiríṣi èèyàn ní wá. Ó dẹ̀ dá wa papọ̀ láti gbà ẹ́ náà àrójútu anything. Now we are here today to tell them in number 10 Downing Street that enough is enough. We are here today to tell them in number 10 Downing Street that enough is enough. We need to go out of We need to walk out of We need to stroll out of The same way they walk out of Europe.
Nigeria. Nigeria. Nigeria.
Yes.
Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjà wà ń bẹ̀?
Kò sí jà.
Ṣé Europe bá wọn jà?
No.
That same way, we want them to tell Nigeria that we too want to walk out of
Nigeria.
They can't be killing our brothers and sisters.
No.
We can't be a slavery in our own country.
No.
Ebi ò lè máa pa wá nínú ìlú wa now.
No.
Why do we all keep quiet? Every one of us send money to Nigeria every day. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Did anybody send money to you from Nigeria here?
No.
Mi ò gbọ́.
No.
Nigeria is one of the richest countries in the country. Yes or no?
Yes.
Yes or no?
Yes.
Where is the money? Who is putting their feet on the money?
For the north.
Your governors, I call them Fulanis. They see nothing wrong about it.
Yes.
Enough is.
No. Their cow that Yoruba
We are here. We are not. We didn't need to mention their name. One house, one house, one house, one house. You need to mention your governor's name. Do you know your governor?
No.
Do you know your leaders?
No.
Do you know all of them?
No.
We know them. We don't have to mention their name.
Yeah, they know them.
If you want to mention your name, the floor is free. They are all our friends. We know they are thieves. We will call them thieves, but we won't mention their name. We talk with wisdom. We don't want to cause trouble here because some people want to cause trouble. And we'll be having a warning on this. So let's have a peaceful warning.
Yes.
Let's have a peaceful rally.
Rally.
Let's move out of Nigeria.
Now. Peacefully. Peacefully.
Listen, I said it once and I'm going to repeat it again. Our job is to make noise. If you are not tired of sending money to Nigeria, I am tired.
I am.
If you are not tired of hiding in this country, I am tired.
I am tired.
So we need to come out on the force again.
Yes.
And do the same thing until we walk out of
Nigeria.
Until we walk out of
Nigeria.
Until we walk out of
Nigeria.
Who is next? I've done my part. Anybody? I get to continue my life.
Ẹ jọ̀ọ́, àwọn bàbá ọkùnrin ló ń fẹ́ sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀ mà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Hello, my name is Shola Salako.
You are welcome, ma.
Exactly, I told you.
The firebrand.
I want to commend the people that organized this. I want to also commend us for moving so quickly, because when I saw the new changes about people assembling, I'm like, what will happen? So well done for changing the date to today. Thank you all very much for coming. And bearing in mind, we all have busy lives. But there's two things I want to say. I want to say that for 60 years, 60 years, they have said to us, Nigeria go better.
Yes.
Nigeria no go better.
At all.
And for 60 years,
One house.
You don't have to listen to me. Go and look it up. The Yoruba land is the richest part of that place that they call, of that place they call Nigeria. And yet, we, the sons and daughters of Oduduwa, are scattered across the globe as if we had no hope.
Yes.
So it is important for us to prepare for our future. And our future is in a separate, sovereign Yoruba nation.
Yes.
Our children deserve better.
Yes.
Yes. All of us living here, we know what we go through, through racism, through marginalization, through all of these. We deserve better.
Yes.
And our children deserve better.
Yes.
And they must have better.
Yes.
You know what frightens me? You see the, oh, what's the ethnic group? I'm sure you can think of ethnic groups. Before you know it, your land is not yours. We do not want to become like the Australian Aborigines.
Yes.
You see how they're living in
Iremide, how can I find you now?
The water is there, Baba. Hello? The water is there.
Yeah, it's okay.
So, somebody said earlier, our job is to make noise. We must, even after today, we must continue to make noise. We must continue. We must spend whatever extra time and energy we have. We must spend it on however way we can do it to make a Yoruba nation a reality.
Yes.
In our lifetime. I do not want to die somewhere where nobody knows who I am. I don't want to die. I don't want my body buried somewhere where nobody knows, nobody's coming to look at my grave later. I want to spend my old age on the land of my birth. My ancestors, their blood, their sweat, their tears watered Yoruba land. And by the grace of God, my body, our body will water and feed our land. And however, let me tell you something. We are going to have a Yoruba nation.
Yes.
There's no question about it. You know why we're going to have a Yoruba nation? Because we have decided we're having a Yoruba nation.
Yes.
And once people decide, no force on earth can stop One.
No going back.
The other reason we're going to have a Yoruba nation, because our women are here.
Yes.
There's no self-determination group where the women are involved that does not succeed.
Yes.
We're having Yoruba nation. The other reason we will have a Yoruba nation is because the diaspora is involved.
Yes.
Go and look. Even the Sudanese, the South Sudan that got their independence, go and look at what the diaspora Sudanese did. How hard they worked to get their freedom. So we will have it. It is just a matter of time. You see that this thing, that amalgamation. As I'm sure you all know, it was a fraud.
Fraud, yes.
Yeah. Nobody asked my ancestors whether they wished to be mixed with somebody they didn't know.
Someone has it in the bag.
And it is, we are Wait, let me just finish up, sorry.
One of the bags, the other bag.
We are very, very lucky. Why? Because we have the opportunity to right this evil. And our generation will right this evil. I'm telling you, this is not the place to discuss how we will have Yoruba nation, but we will have it.
Yes.
Thank you.
Thank you. Daddy, ẹ wá sọ̀rọ̀. It's your turn.
Ẹ máa bọ̀ wájú, ẹ máa bọ̀ wájú.
Ẹ wá pariwo bí. Ẹ má bọ̀, ẹ wá sọ mi.
Okay, you guys talk now.
Ẹ má bọ̀.
Àní ẹ máa bọ̀, ẹ wá sọ̀rọ̀. Ẹ máa bọ̀, ẹ wá sọ̀rọ̀. Wọ́n lè mú yín lẹ́nu, ẹ wá sọ̀rọ̀. Yorùbá Nation. The barrister wants to speak to us.
Uncle, please, can you record me, please?
Our barrister wants to speak to us.
One house, one house.
Good afternoon, ladies and gentlemen.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tá a torí wá leléyìí, ẹ jọ̀ọ́.
My name is Samson Akinola. I truly appreciate everybody's contribution here today.
Please, silence in the house, please.
For you to leave your schedules to be here today, I truly appreciate every one of you for the passion, for the interest that you have, for the faith you have in establishing or in the secession for the Yoruba nation. And by the power of the Almighty God, Oduduwa gbè wá.
Àmín àṣẹ.
Oduduwa gbè wá.
Àmín àṣẹ.
Oduduwa gbè wá.
Àmín àṣẹ.
Àwọn tó tẹ̀lé Oduduwa dúró, wọ́n sùn. They are watching us. They have seen our pains. They have seen our plight. They have seen the marginalization of the Yorubas. And by the power in the name of God, they will intercede for us wherever place they may be.
Amen.
I have little, oh Jesus. I have little,
Ẹ jẹ́ kó máa tẹ́ra wọn lọ́rùn, ẹ fi wọ́n sílẹ̀.
Whoever is calling, stop calling, stop calling, please.
little facts which I want to raise here today.
Stop calling this line.
The reason why I believe we have to advocate for this secession.
You are disrupting the broadcast. Gbogbo ẹni tó bá ń pe nọ́mbà ẹ má pè, please. You are actually stopping the broadcast.
For example, the Southwest region. We have seen a lot of favoritism in political selections in Nigeria, which is contrary to the 1999 Constitution as amended. What do I mean by this? Let us look at all our security chiefs in Nigeria today. The majority of them are from the north, which is absolutely contrary to the 1999 Constitution. You understand? So the Northerners have dominated the strategic key points in Nigeria. So the question now is, are we still in unity?
No. No.
So we need to raise this point and ask ourselves questions.
Stop calling. If you call, you are stopping everybody from enjoying the broadcast.
Out of our 7 security chiefs, 5 or 6 were from the north, and the 4 were from the Fulanis.
Stop calling the number anyway. Do not call, please. Whoever is calling, you are the one disrupting the broadcast.
So now we are now looking at the terrorism, which is our primary problem now in Nigeria, the insecurity.
You are not plugging in. Somebody's calling. The microphone is gone down, that's why.
The question now is, as the insecurity continue to multiply on daily basis, what unprecedented means or measures have the federal government taken to ensure they are in control of this terrorism, of these terrorists?
No.
For example now, let us digress a little bit.
No.
The terrorists that killed the soldiers, one, they killed innocent people. When they were caught, when they were captured, the few of them that were captured, what does the federal government do for them? They gave them amnesty. Is it reasonable or unreasonable?
Unreasonable.
So in this situation, I supported the secession of Yorubas to establish the Oduduwa nation.
Nation.
Now.
Because it is very, very obvious, very, very transparent to people to see that we are not in harmony. There's favoritism in Nigeria. And this favoritism must stop.
No, no.
Now.
We want out of Nigeria, please.
And the only way that it can be stopped is what you and I have done today. To come and make sure our voices are heard in the hardcore of United Kingdom.
Yes. Yes.
That is Downing Street number 10 in front of us. So we are making our speech to number 10 that the amalgamation of 1914, it has expired.
It's not working. Yes.
In this situation, in this regard, I sincerely believe that we
1914 amalgamation, determine it now. Determine it now.
No.
Determine it
No.
that we Have the statutory power or rights to tender our divorce with the northern part of Nigeria.
Yes.
As I said, most of the strategic areas in governance are dominated by the northern people, which is contrary to our 1999 Constitution. Now, another question to you is, as I said, anytime the terrorist suspect or whatsoever were captured, they do give them amnesty. Okay?
Even with the money.
Federal government said it is in conjunction with the United Nations or Amnesty International to give them this. But the question is, how are we sure? Is it reasonable?
No.
Now, those people are criminals in our country. Now, how many people remember those criminals in the Southwest? We want to juxtapose the criminals in the North and the criminals in the Southwest. Now, the criminals in the Southwest, whenever they were caught, for example, the 1 million boys, I mean, they had about 1 million boys. They called themselves 1 million boys. Anytime they were caught, what happened to them? They killed them. They killed them. Okay, that is extrajudicial because they were not tried. What I'm trying to analyze here is the few of them that were captured, they were legally tried in the court and they were sentenced to prison. So the question now is, why are the terrorists, the Fulani terrorists, are not tried in the court and give amnesty from the court?
They even become your army.
Why should the federal government give them amnesty without trial?
They even employ to become an army in Nigeria.
Amnesty is supposed to come after their conviction. And the government will now look into them that they have changed. That is the purpose of amnesty. You can't just catch somebody like this and tomorrow say you give them amnesty. It doesn't make sense. That is an inroad to crime. That means the government is encouraging more criminals in the north.
Yes.
Yes. And that is why the road to terrorism in the northern part of Nigeria is keep multiplying, because they are technically sponsored by the government. How many of you remember the voice or the language of El-Rufai? You see, those are the signs that those terrorists are being sponsored by the government. And who remember the language or the statement of late Abacha? He said, anytime there is insurgency that lasted over 24 hours in a country, in a state, technically, he said the government is involved.
Even Rufai said it as well.
So you said, so in this situation, technically, we all are educated, we all are enlightened, we all are staying in the West. So, why is it difficult for the Nigerian government or the Nigerian military not to overcome terrorists up to today? For example, if there are crimes here today and government want to stop it, and they mobilize the land survey and the air. Anytime there is air surveillance, there's no how you can hide. The question now is, why can't Nigerian military take over the air surveillance to ensure they can get there? So in this situation, it technically means government is in support of them. And this is how government fraudulent acts in Nigeria. Terrorism is a business in the northern part of Nigeria. That is my argument. Now, last one. How many of you believe with me that there are great depression in Nigeria today?
Yes.
Great depression is going on in Nigeria today. Yes. As my colleague said, we all are shouldering the responsibilities of the government in Nigeria. How much do you send in a week to Nigeria, in a month to Nigeria? You see, those are the responsibilities of the government. In Nigeria today, our healthcare, primary healthcare, secondary school, secondary healthcare, tertiary healthcare are all in shambles. So in this situation, when people are sick, the burdens fall on we that we are in diaspora. So that is why this gathering today is unique. It is a vibrant gathering that we need to say our mind out. There's no problem in even exercising our freedom of expression, although freedom of expression is a limited right, but we are within the propinquity of the law. So we are managing ourselves responsibly. So in 1929 to 1930 or 33, When there were Great Depression in the West, in America and in the UK, what are the strategies? What are the unprecedented measures that the government of the West take to ensure that they stop the Great Depression in the West? One, the Prime Minister of the UK then, I've forgotten his name. No, in those days, in 1939. He took a measure.
Sir,
That was why they initiated state welfare.
Churchill.
Not churches.
Oh,
State welfare. Churches part of them. In America as well, they introduced state welfare. So in this situation, what measures has President Muhammadu Buhari or his co-colleagues or the Goodluck Jonathan taken, or even OBJ, what measures have they taken to ensure that they stop Great Depression in Nigeria? In the absence of stopping Great Depression in Nigeria, that our people are suffering, we have to seek for secession. How many of you know that our women are being enslaved all over the world? Out of searching for greener pastures. If our home is suitable, is conducive, is habitable for us, how many of us will travel? Let me argue this case correctly. In the 70s, how many people traveled to the West? The few people that traveled to the West, they came to study, and immediately they finished, they fly back home, and they got a good job. In this situation, I came into the UK in the 80s at the age of 27. I'm now approaching 60 very soon. I don't have the money when I go back home again. I have intention to spend 5 years. I spent over 30 years now. The question is, when are you sure of going back home? When are you sure of going back to Nigeria? Nobody can say. So, in this situation, ladies and gentlemen, I round up.
So we're going to move to the square and finish it up there in less than an hour, and then everybody.
We are going to sing. And I'm saying, please, we need to open our mouth. Because whatever happened today, some people don't want it to happen. But to God be the glory. It's not about how many, but we are here. We've made our own landmark. So please, there, let us move to the Parliament Square before, and we are going to sing. Ẹ wo èèyàn méjì mẹ́ta lè da ìlú rú.
I agree with you.
Kò dìgbà tí wọ́n bá pọ̀, èèyàn méjì mẹ́ta lè da ìlú rú. Kò síbi tẹ́mi ò ti lè sọ̀rọ̀. Mo ti wá ní over 30 years. So ẹ jẹ́ ká lọ. Ẹni tó bá ní kí la máa ṣe là ń ṣe é fún. Ẹ jẹ́ ká lọ gbàgbé October 1st, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe léyìí ná. Ká rí bó ṣe lọ ná. Ẹ jẹ́ ká lọ sí Parliament Square. Ẹ jẹ́ ká lanu wa ká kọrin.
Okay, ladies and gentlemen, please let us.
Nigeria is a
Kó gbàgbé.
Mo ní a sọ̀rọ̀ last time fún
Ẹ wí mo láti mo bá yín sọ̀rọ̀ lẹ́yìn yẹn náà.
Ẹ mo wá ní màá pè yín padà gbàtà pè yín.
Ẹ gbàgbà
Mo wá pè, èmi wá pè yín pé ká lè sọ̀rọ̀.
ẹ bá ti send me text.
No, time ti lọ, ó sì di January. December ló yẹ kí n ṣe.
What are you doing anyway?
Birthday.
How many years?
50. So, torí pandemic ni so mo wá fi sí January. So it's
This good faith.
Àgbẹ̀ kan òrókórókó. Óyá óyá kárẹ̀ ilé.
Àmọ́ ìyá àgbẹ̀ tó gbàgbọ́.
Óyá kárẹ̀ ilé. Mo ní óyá kárẹ̀ ilé.
To the front. To the front.
Óyá kárẹ̀ ilé.
Ẹ̀dẹ̀ fúnlẹ̀ ẹgbẹ́.
Óyá óyá kárẹ̀ ilé.
Go to the front, take years. This how we do it in the country that's civilized. Everything go peacefully. We work, we do it peacefully. No fighting, no argument. The police were here looking what we are doing. No trouble.
Of the rally that is taking place.
And everything is going peacefully.
This rally has been going on for the last over
And everybody's looking at us. We are heading to the Parliament Square now. As you see every one of us peacefully. Everybody hold their cup. Everybody hold their music. You see, this is Yoruba in diaspora. Omo Oduduwa. You see us? Omo Oduduwa. Everything is going peacefully. No fighting, no arguments. These are the people that are tired of sending money to you in Nigeria.
Olúwa ó yá kárẹ̀ ilé.
This is people that are tired. They want the best for you.
Àgbẹ̀ kan
They want the country to be peaceful. Not someone having guns and other people have no guns.
Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
We're going to come back online tomorrow, 7 p.m. Join us tomorrow, 7 p.m. We talk about the rally, how peaceful the rally is all, how it is. We're going to talk about it tomorrow on the show, 7 p.m. Join us. This is the Yorubas. Omo Yoruba Odudu. We are going to the parliament now. So this is a country that's civilized. No fighting, no joining. That's Big Ben there. That is Big Ben there, repairing Big Ben. Wọ́n ti gbé gold wá sí lórí. This is statue of Christian Church, Churchill. You see him. That's it there. And we have Mandela down there. We have Mandela down there. The police car is standing. That's Mandela statue. Actually, we have all of them here. And
Nigeria is a Great Britain Nigeria? No! Great Britain divide Nigeria? No! Great Britain divide Nigeria? No! 1940 amalgamation is a fraud! 1914 amalgamation is a fraud! Divide Nigeria? No! Divide Nigeria? No! Divide Nigeria? No! Oduduwa! Nation! Oduduwa! Nation! Oduduwa! Nation! Oduduwa! Nation! Oduduwa! Nation!
Where is Yoruba? Where is Yoruba?
Oduduwa!
In Nigeria.
Divide Nigeria!
In Nigeria.
Nigeria.
Great Britain divide Nigeria!
Yeah.
No! Great Britain divide Nigeria! No! Nigeria is a fraud! Nigeria is a fraud! Nigeria is a fraud!
So many protests is going on here.
Nigeria is Nigeria is a Nigeria is a 1914 amalgamation is a 1914 amalgamation is a 1914 amalgamation is a fraud.
It's a country that allow everything. Nothing is going wrong. You have a voice to talk. You said it.
Let us start the parliament
Now! 1914 amalgamation is a fraud.
now.
Determine it now!
Now.
1914 amalgamation is a fraud. Determine it 1914 amalgamation.
Now.
Determine it 1914 amalgamation.
Now.
Determine it 1914 amalgamation.
Now.
Determine it.
Now. Thank you very much. As we continue, we are now sending a message to all the members of parliament. We are asking them from each constituency to now go back and review the 1914 amalgamation. Yes. All the members of parliament, go and review the 1914 amalgamation. No. Great Britain divide Nigeria. No. Great Britain divide Nigeria. No. Great Britain divide Nigeria. No. Nigeria is a fraud. Nigeria is what? Fraud. Nigeria is what? Fraud. Nigeria is what? Fraud. Oduduwa! Nation! Oduduwa! Nation! Yoruba! Nation! Yoruba! Nation! Yoruba! Nation! Yoruba! Nation!
Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀?
Lọ ibi la máa parí sí bọ̀tà àti ìlọ a máa enjoy ara wa. Tó bá fẹ́ wá nǹkan tó máa jẹ let's go, let's go and find something to eat. Bá a ṣe pọ̀ tó yìí, we made it. Yes. Ìbẹ̀rẹ̀ nìyí, we will come out more and more and more. Yes. Yes. Ẹ jẹ́ ká kọrin. Ó dáa. We are going to sing our anthem. Yeah. Tẹ̀síwájú ọmọ ire.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Up, up, Oduduwa Nation!
Now,
Up, up, Oduduwa Nation! Up, up, Oduduwa Nation! We are not finished yet.
Ẹ jọ̀ọ́.
We are not doing the vote of thanks yet.
Ẹ jọ̀ọ́.
Please. We are going to take our name, roll call, name.
ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó jáde kó wá sọ tẹnu ẹ̀ ká gbọ́ tẹnu wọn náà.
Just one name and your telephone number. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, right kan ní gbogbo wa jọ ní, ẹnìkan ò jẹ́ ẹnìkan lọ.
You are more than welcome, please.
Ilẹ̀ Yorùbá ju gbogbo wa yìí lọ.
Yes. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ là ń jà fún.
La ṣe fẹ́ wù la ṣe fẹ́ mọ.
Ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá wà kò ní mímẹ̀. Ọ̀rọ̀ kan náà ni gbogbo wa jọ ń sọ. Odó kan là ń dọ̀rà sí. Ọmọ ìyá kan náà ni wá. Kò sẹ́ni tó lè yà wá. Ó ní ẹ̀jẹ̀ mi ni.
Thank you very much, those of you that have joined us so far.
Ó ní àbúrò mi, ẹ̀gbọ́n mi ni, ẹ̀jẹ̀ mi ni.
We are still live.
Kò sẹ́ni tó lè yà wá. Ẹni tó bá lòun fẹ́ yà wá, ó máa fi ṣe ẹ tó bá dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa bàjẹ́, ilẹ̀ máa gbé.
Thank you. We are going to do vote of thanks now. And
Gbogbo ẹni tó bá pamọ́ sí ibi kọ̀kọ̀ tó bá lò dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa dà á.
Àṣẹ.
Ilẹ̀ máa tẹ̀lé ẹ̀.
Àṣẹ.
A lè máa jà, àwọn àtẹ̀yìn bára wọn jà. Tá a bá ti jà ká parí ẹ̀, ká tún máa tẹ̀síwájú.
we're going to take the names of the people here now.
Nítorí pé ìtẹ̀síwájú lorúkọ Yorùbá, ibẹ̀ la dẹ̀ ń lọ àpò ẹ̀yìn pẹ̀lú ògo tí ń jẹ́ tọ́lọ́run.
And after that, we do vote of thanks. Thank you, everybody, for joining me on my platform.
I really appreciate all of you. I love you all. Please join me tomorrow, 7 p.m. live. I think I'm coming back on, but the next 10-15 minutes, we're going to round up. Please, if you are watching this, help us share it. Let us half million before tomorrow morning, like we normally have. God bless you all. God bless Yoruba land. We need to move forward. Vote of thanks. After vote of thanks, we now go. Thank you very much. 1 minute.
Èmi ìlú kankan la máa ṣe mọ́.
Daddy.
Uncle, kí ni orí platform yìí?
Gbedu waka about. Gbedu waka about.
No. Why?
Ẹ jẹ́ lọ sí tó ní ká lọ, ẹ jẹ́ ká lọ. Lọ́ àbá àwa àbá náà wa àwọn òṣà arúgbó, ẹ jẹ́ á lọ.
No, it's okay. I can carry both.
Oh, it's a bit heavy. Let me help you with Oh, thank you, darling.
No, it's okay. Okay. Thank you.
Yeah, okay, not you. Let me help you with one, please.
No, it's okay. I can carry it.
No, let me help you with one. Ẹ lè kó rubbish.
Àwọn èèyàn kọ̀ jálẹ̀.
Ọmọ Oòduà! Ọmọ Oòduà! Ọmọ Yorùbá àtàtà! Ọmọ Yorùbá rere!
À ń jẹ́.
Fake tó bá wà nínú yín, Odùduwà ò ní ṣojú ẹ̀, ẹ ṣàmín. Fake tó bá wà nínú wa, Odùduwà ò ní ṣojú ẹ̀, ẹ ṣàmín. Àwa ti ṣe tán láti gbòmìnira fórílẹ̀-èdè wa. Ẹni tí ò bá dùn mọ́ kò ní ṣojú ẹ̀. Gbogbo àwọn tó ń bá bọ̀dẹ̀ kò ní ṣojú wọn. Ẹ sọ̀rọ̀ sókè. Ṣé wọ́n dẹ̀pọ̀ àwọn ọkùnrin mú ni? Ẹ sọ̀rọ̀. Àṣẹ. Àwa dúró. Ẹgbẹ́ mi. Ẹni tó wáyé máa kú. Ẹni tí ò wáyé nìkan ni ò ní kú. Ẹ gbọ́rọ̀ mi dáadáa o, ẹ̀yin ọmọ Oòduà. Ẹ jẹ́ ká kú nǹkan tó ń pè ní dignified death. Ẹ má jẹ́ káwọn ọmọ wa kọ́ dé bá nǹkan tó wà nílẹ̀ yìí.
Hey,
Ẹ jẹ́ ká jà fún, torí pé àwọn bàbá wa ò jà fún la ṣe wà níbí lẹ́nìí, la ṣe ń suffer.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tẹ́ ẹ bá wá fẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n ṣẹ̀sín, ẹ jẹ́ ká jà fún o. Tó máa ẹ jẹ́ ká jà fún, ẹ jẹ́ ká jà fún òmìnira Odùduwà.
bẹ́ẹ̀ni.
Ìyà ti jẹ wá tó. Britain ò ṣẹrú lórílẹ̀‐èdè wọn. Kí ló wá fa àwọn táwọn máa ṣẹrú? Ṣé Britain ní lórí méjì ni? Àbí àwọn ìlú tó kù lórí méjì? Ta ni Ọlọ́run dá tó lórí méjì? Ẹ dìde, ẹ dìde, ẹni tẹ́rù bá ń bà kó lọ ṣe kíá. Ẹni tẹ́rù bá ń bà nínú yín kó lọ ṣe kíá. Ó ti wà nílẹ̀ wa, ó ti wà nílẹ̀ wa, kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ máa wá kiri. Ó ti wà nílẹ̀ wa. Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ dúró bí ọkùnrin, ẹ dúró bí obìnrin. Kò síbi ó ti sún akọ ògiri. A gbọ́dọ̀ yíjú padà ni o. A gbọ́dọ̀ yíjú padà. Tá a bá dẹ̀ fẹ́ ká yíjú, ẹ jẹ́ ká bá Fúlàní sọ̀rọ̀. Kó sọ ètò máa sọ fúnlẹ̀ Yorùbá kí gbogbo wa gbawó ká filẹ̀ Yorùbá sílẹ̀. Tí ó bá dẹ̀ yẹ ṣe, tí ó bá yẹ ṣe, wọ́n dé bá Olúgbọ́n, Olúgbọ́n ṣakọ, ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà ṣakọ, ó dé bá Àrọ̀gún Léèlà, Àrọ̀gún Léèlà jà. Ẹ gbọ́dọ̀ jà ni o. Wàhálà wà wájú o. Ogun ti dé, ẹ má jẹ́ kó tọ̀ yìí. Ogun wà ńlẹ̀ o. Ẹ má jẹ́ kó tọ̀ yìí. Kò sẹ́ni tó fẹ́ gbèjọba fún Yorùbá tó máa lọ tó terrorist sínú igbó. Ẹ jẹ́ sọ ọkọ fún yín, Nàìjíríà gọọmẹ̀ntì ò ní sójà. Òun ló ṣe gba terrorist wọlé. Bíkọ́ Yíbò ò lè jà fún wọn mọ́, Yorùbá ò lè jà fún wọn mọ́, Middle Belt ò lè jà fún wọn mọ́, Arẹwà ò lè jà fún wọn mọ́. Òun ló ṣe ń gba terrorist wọlé. Bíkọ́ tí terrorist bá ń wọlé, ta ló yẹ kó paná ẹ̀? Nàìjíríà gọọmẹ̀ntì ni. Kọ̀ọ̀rọ̀ ti yí àwọn náà. Wọ́n ń tọ́ àwọn ọmọ wa sógun Boko Haram. Wọ́n ló ń pa wọ́n ni o. Àwọn ọmọ wa ò lọ jà fún ogun Boko Haram. Wọ́n ń pa wọ́n ní ẹ̀sọ́jí. Tẹ́ bá mú Fúlàní kan, wọ́n mú Haúsá mẹ́ta, wọ́n mú Yorùbá 100, wọ́n mú Yíbò 100.
Wọ́n mú Middle Belt 100, wọ́n lọ pa ogun wọn sógun.
So that wọ́n lè identify pé this is an individual.
Tẹ́fẹ́ bí àwọn tó lọ sógun, mélòó ló padà wálé? Wọ́n ní 10 ló wá ní Yorùbá, 8 ló wá ní Ìgbò, 4 ló wá ní Middle Belt.
Ní orúkọ mi kọ́ lélẹ̀.
Wọ́n ti ń pa wá already, wọ́n dẹ̀ ń pa wá sísìn.
Mi lélẹ̀.
Ẹ wá, ogun ti wọlé wa, ẹ jẹ́ ká dìde. Kì í ṣe pé ogun ń bọ̀ mọ́, ogun ti wà ní gbogbo backyard wa. Inú ilé lọ tí wọ̀, inú ilé tó tí wọ̀ yẹn, a lè sá síta, ogun la tún lọ bá. Ẹ jẹ́ ká dìbẹ́ nínú ilé yẹn o. Inú ilé yẹn nílẹ̀ Oòduà. Oòduà nìkan ló lè ṣe. Ẹ jẹ́ ká dìde. Mo mọ̀ pé àwọn táwa ń bí là ń jà fáwọn tó wà Nàìjíríà. Bẹ́ẹ̀ nígbà tó bá yá, àwọn tó wà Nàìjíríà ló máa bẹ̀ wá. Àwọn olówó tó ní owó lẹ́ni tí wọ́n gbó wọn jáde láti support movement yìí. Tógun bá dé, owó wọn máa useless mọ́ bank. Because báńkì kan ń gbèrò pé kógun dé. Because tógun bá dé, báńkì ò ní ṣí mọ́. Ẹ jẹ́ ká látí, ká dẹ̀ la òye, ká fọgbọ́n ṣe. Àwa la máa borí wọn. Igbá ló ń lékè omi, òṣùbàtà ló ń lékè odò. Àwa la máa borí wọn. Igbá ni wọ́n ń pa, wọ́n ń pàwọ́, wọn ò ní pa wá. Àwọn nígbà àṣàṣì àwọn bàbá wa ló mú wọn sìn. Táwùsà fi ń dìde tó ń bá Fúlàní jà. Ẹ jẹ́ ká dìde. Nàìjíríà ti pín. Èyí tó kù ló ń pa fún wa. Irọ́ ló ń pa fún wa. Ìgbò ti dìde, Yorùbá ti dìde, Middle Belt ti dìde. Arẹwà náà ti, Arẹwà ti pín, Arẹwà Central ti pín. Sọ́ọ̀kì lè wá sá fún wọn ọ̀nà ọmọ ogun ló ṣe ń kó àwọn terrorist wọlé kó wá help àwọn. Àwọn terrorist tó dẹ̀ wọlé, wọ́n máa jẹ̀bi ni. A máa fi wọ́n bò òòṣà wa ni. Òòṣà tí ò ń gbé èèyàn máa gbèyàn sìn. Òòṣà tí ò ń gbé èèyàn, a máa fi Fúlàní rúbọ. Ẹ gbàgbé ẹ̀, ká má dárúkọ wọn. Ìjọ tó wà mẹ́ni tó ń ṣe ni ìjọ ìlàbọ̀lọpọ̀ ẹrú. Fúlàní ló ń ṣe wá. Ẹ jẹ́ ká pariwo orúkọ wọn. Ẹ jẹ́ ká pariwo orúkọ wọn. Irọ́ ló ń pa o. Wọ́n tọ̀ wá ní o. Because tá a bá pariwo orúkọ wọn, òyìnbó ni mọ̀kọ́ tá à ń jà fún. Òyìnbó ni mọ̀ bí tá à ń lọ. Wọ́n á bèèrè pé ta ló ń ṣe wá. Kí là ń sọ? Ẹ sọ pé wọ́n gbòmìnira. Kí ni problem tẹ ní? Ẹ dárúkọ náà. Wọn ò ní fi tipátipá fẹ́yàwó, wọn ò fi tipátipá fọ́kọ. Tí tọkọ-tìyàwó bá wọ̀, wọ́n máa ń yà ni. Àwa ṣetán láti yà. Because láti 1914, àjèrè kankan. Ìyà là ń jẹ. Ìyà. Àwọn tó wà ń bí tó fẹ́ lọ sílé, wọn ò lè lọ sílé mọ́. Many people ti ṣetán, wọ́n ti ra lé, wọ́n fẹ́ tà, wọ́n fẹ́ lọ gbádùn. Kò síṣẹ́ tó ń ṣe mọ́ bí. Pension àwọn, ó lè look after wọn Nàìjíríà. Bọ́ wọn ò lè lọ sílé. Kò síná, kò sómi, kò sọ́nà, kò sí everything. Security is no problem. Ẹ dìde, ẹ má bẹ̀rù mọ́. Àwọn tó wà ní Nàìjíríà tó ń bẹ̀rù, ẹ lọ ṣe kìyà, ẹ tọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà lọ, ẹ tọ̀ àwọn alágbára lọ. Kọ́dọ̀ yín lágbára, wọn ò ní gbalẹ̀ bàbá wọn mọ́ wa o. Èmi ò ní gbà kó gbalẹ̀ bàbá wọn mọ́ wa.
Àṣẹ o.
Wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ mi rúbọ, wọn ò nífẹ̀ẹ́ ọkọ ní rúbọ o. Àwọn náà máa fi rúbọ, àwọn náà máa fi rúbọ. Ẹ gbàgbé ẹ, kò sí bẹ̀rù. Ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká ṣe wá lókun kan wọ̀.
O jealous o.
Because ẹ bá pọ̀, ìjà yín máa dùn. Bọ̀tẹ́ bá ṣẹlẹ̀ yọyọ, kò sọ́nà bẹ́ẹ̀ o. Gbogbo ẹgbẹ́ tó wà, ẹ má jà fún restructuring, ẹ jà fún Oduduwa nation.
Everybody ń bójú mi.
Ẹ jà fún Oduduwa nation, Oduduwa nation, Biafra nation, Arawa nation, òun ló lè ṣe o. Lẹ́yọ̀lẹ́yọ̀ òṣùwọ̀ máa ń yọ ni o. Ẹ jẹ́ ká dúró àmúgbò ṣọwọ́. Kò sí wàhálà o, kò dẹ̀ sí problem.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́ tó sọ̀rọ̀. Ẹni tí ò bá tí forúkọ lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ forúkọ yín lẹ̀ o.
Ẹ mú pépà wá o, ká forúkọ lẹ̀ o.
Make sure everybody write down your name, please, before you go. It's very, very important.
They will write their name.
Please write your name down.
And your telephone number.
Everybody, your name, your telephone number, and your email address. Please, it's very, very important. And don't forget, please.
Gbẹ̀du, please, another thing. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ẹni tó bá fẹ́ pé òun ò lè sọ lórí fìtílà tó wà nínú ẹ̀ tó nìkan tó lè ṣe tó lè ràn wá lọ́wọ́ láti move forward, ẹ jẹ́ a sọ.
A lè wú àwọn yòókù lórí láti
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé on the first náà. Please don't forget on the first.
Ṣé ti ṣe tán mà?
Let's all come out on the first too and let's do the same thing. As I'm saying, as I'm repeating myself, on your platform each, please spread the word. It's very, very important. Spread the word. Ẹ má gbàgbé àti forúkọ sílẹ̀ o. Ta ló ti fẹ́ sọ̀rọ̀?
Èmi fẹ́ sọ̀rọ̀.
Okay, uncle.
Ẹ jọ̀ọ́.
One house, one house, please. Daddy want to talk?
Ìkan tẹ́mi kàn fẹ́ sọ gbogbo wa ni pé gbogbo wa ti sọ lórí kámẹ́rà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ tó bá mọ̀ ẹ̀kọ́rọ̀ tóun fẹ́ sọ, kò ṣe nǹkan tíyàn lè gbọ́n ta tó pé láàrin ara wa ọmọ gbogbo ata jáde lẹ́nu yìí láàrin 24 hours, àwa tá a fẹ́ ṣe gangan náà ni. Ẹ tó bá mọ̀ pé nǹkan kan tó wà tóun lè sọ tó lè ràn á lọ́wọ́, torí lẹ́yìn rally kí ló kàn? Because a kàn lè pariwo báyìí, àwọn nǹkan míì dẹ̀ gbogbo ẹ̀dẹ̀ kan lè sọ lórí kámẹ́rà yẹn. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tó bá ní nǹkan tó fẹ́ sọ, ọmọ ìyá òjú báyìí lọ, àwọn opportunity tàdẹ̀ tó níyì, a lè tó má rí irú ẹ báyìí pé kinní kó tó di pé yàn wọ̀. Àní tó bá dẹ̀ sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ sí lọ́wọ́ tó ṣe pé kinní alálẹ̀ mọ bó ṣe ń dì pẹ̀lú ẹ̀, kò ṣe pé kinní wọ́n ní kó bá ṣe wọ́n ṣe gbà àjọ bí ló máa da. Ẹ tó bá ní nǹkan tó fẹ́ sọ láàrin ara wa bíbá yìí tó lè ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ. Tàbí pé kò ṣe nǹkan tó gbogbo alámọ̀ pé eléyìí ò ṣe sọ ta, eléyìí ò ṣe sọ nù kámẹ́rà kò láàrin ara wa bíbá ìkọ́tà báyìí tó lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ àbẹ̀ sí sọ pé kálukú bá mọ̀.
Mi ìfẹ́ má lọ láì kọrúkọ yín roll call.
Nǹkan kan ní fẹ́ sọ, àwọn tó ń ṣe olùdarí wa, wọ́n ní láti fún wa ní database tí gbogbo àwọn máa fi register orúkọ wa. Ìyẹn ló máa tí gbogbo àwọn máa register orúkọ wa, tí gbogbo àwọn máa register orúkọ wa bí àwọn Biafra ṣe ń ṣe.
A ti ń ṣe ń sìn báyìí. Tó tá bá ti register síbẹ̀, á jẹ́ kẹ́ mọ ibi tó wà sí.
So ìyẹn wà very very important. So á jẹ́ kí gbogbo wa mọ ibi tá à ń lọ. Ẹ ṣé gan.
We have people around here. You see, ẹ̀yin tẹ́ jókòó sílé Cambridge náà ti wá yìí ó ṣe rí.
We are from Cambridge.
Ẹ àǹtí mi, kí lórúkọ yín jàre? What's your name?
Oh, my name is Precious Olushola Johnson.
Olúṣọlá Johnson, okay.
Yeah, I came all the way from Cambridge and I enjoyed the day.
Ṣé ń gbọ́? See?
I'm so proud to be a Yoruba girl.
You see?
I'm so proud that I'm one of those that will liberate Yoruba from that jungle. I'm so glad that I am partaking in getting my children, my people out of slaughtering. They've been slaughtering our people, the ladies and the men, and the our children over there. Our men, they were just slaughtering their heads. The ladies, they raped them, slaughtered them. All those ones are so annoying. And so therefore, we just have to get out of that place. There's no electricity, no water, no hospital, nothing is working in Nigeria. So we Yorubas, we are ready to walk out of the place.
Ó wà fẹ́mi alára, gbogbo wa ló wà fún.
The 1914 to 2014 is over. We're supposed to move out of that jungle. Thank you, sir.
Ẹnì kò jẹ́ nìkan lọ.
God bless you.
Thank you very much. All right, you know me then. Your number. Ẹ bá fún nọ́mbà yẹn. Ẹ bá fún nọ́mbà yẹn.
Àwa yóò wá pò ó. Wọ́n bá fún mi, mi ò ní gbà á. Mo ń ṣe tèmi fún ọjọ́ ọ̀la àwọn ọmọ mi, ìran bí wọn mi. I'm not looking for anything. Mi ò ní ìdí nǹkan kan bẹ̀. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ papọ̀. Àwọn tó fẹ́ break wa, ẹ jẹ́ ká sọ fún wọn pé wọn ò lè break wa because we are one. Ilé tó bá dẹ̀ ti tó bá ti wà divided ọ̀rẹ́ làgbà kò lè dádúró.
Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ má sọ̀rọ̀ sínú.
Nítorí náà, ẹ jẹ́ ká ṣe papọ̀.
Kí la fẹ́ sọ tí wọ́n ti sọ?
Ẹ kọ orúkọ yín kẹ́ tó lọ.
Ẹ ti sọ gbogbo ẹ̀ tán.
Do not leave without writing down your
Èmi mi ò lè sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin náà ẹ sọ tọkàn yín. You wanna say something? Ah,
Kákáwọ́ ẹ̀ sókè kò kúnlẹ̀ sí. Dídí jáde odidi baálé ilé alákòóbá ni, alákòóbá ni, ó máa kó bá mi.
àǹtí mi ni, àǹtí mi ni, àǹtí mi.
Ìyá alárugẹ òye.
Àǹtí mi ni, kò lè ní kí n kúnlẹ̀ kí n má kúnlẹ̀.
Gbọ́dọ̀ alárugẹ òye. Gbọ́dọ̀ alárugẹ, àǹfààní tó wà níbẹ̀ ó pọ̀.
Ta ni ò tí ì kọrúkọ ẹ jọ̀ọ́?
Gbọ́dọ̀ alárugẹ. Gbọ́dọ̀ alárugẹ òye. Gbọ́dọ̀ alárugẹ. Gbọ́dọ̀ alárugẹ òye. Gbọ́dọ̀ alárugẹ, àǹfààní tó wà níbẹ̀ ó pọ̀. Gbọ́dọ̀ alárugẹ. Ẹ ṣe nǹkan tí wọ́n ní kí n sọ. Hello.
Àǹfààní tó wà níbẹ̀ ó pọ̀.
Ẹ jẹ́ kó lọ wọn o. Ẹ ṣé daddy o.
Àǹfààní tó wà níbẹ̀ ó pọ̀.
Ṣe rí wọ́n tì tí mo notice lénìí? Tá a bá rí àwọn bàbá wa lẹ́yìn ìwà, ẹ̀rù máa bà wá o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Bóyá wọn wá pariwo tó wà o, kò really matter. N tó matter ni pé awọ̀ tún, awọ̀ òsì, awọ̀ ẹ̀yìn, arí wọn ń bẹ̀, ọkàn wa balẹ̀. Kò sí ẹni náà tó fẹ́ wá dojúkọ wá táwọn bàbá wa ò ní gbà wá lọ́wọ́ wọn. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, torí ẹ̀yin ló lórí wa, àwa lọmọ yín, à ń tẹ̀lé yín lẹ́yìn ni. Ṣé tẹ bá ti tí ò bá sí yín kò sá wa.
Ìrémidé.
Ẹ jọ̀ọ́ sẹ́ jẹ́ parí. Àwa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún pé ẹ jáde lénìí. Gbogbo Oòduà ń dúpẹ́ lọ́wọ́ yín, èmi kọ́ o.
Èmi ń ṣiṣẹ́ tẹ́ ẹ rán mi ní o, mi ò dẹ̀ láṣẹ kankan lẹ́yìn nǹkan tẹ́ ẹ bá sọ. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o. Gbogbo wa dúpẹ́ lọ́wọ́ ara wa pé ẹ ṣé o. Oníkálukú filé àtọ̀nà ẹ̀ sílẹ̀, ẹ jáde, ẹ ṣé o. Nígbà tí Odùduwà Nation bá dé, tí Yorùbá bá dúró, ipò ẹnìkọ̀ọ̀kan nínú wa báyìí kò ní ṣòfò.
Àṣẹ o.
Àní wẹ́nì kankan tì láàrin wa.
Àṣẹ o.
Gbogbo àwọn ọmọ wa náà máa yàn, náà máa yanjú o. Gbogbo ẹni tó bá wà ń dalẹ̀, tó fẹ̀jẹ̀ sínú, tó ń tutọ́ funfun, tó bá wà láàrin wa, ilẹ̀ á dà á.
Àṣẹ.
Èmi sọ gẹ́gẹ́ bí erelú ìlú ni. Mo sọ gẹ́gẹ́ bí erelú ìlú, mi ò jẹrelú lábẹ́ ẹnikẹ́ni, ìlú ló fi mí jẹrelú. Tá a bá rí ẹnikẹ́ni tó jọmọ Yorùbá tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sílẹ̀ Yorùbá, tó lóun fẹ́ gba ìbọ̀dẹ̀ fún Yorùbá Nation, tó lóun fẹ́ dà wá, ilẹ̀ máa pa onítọ̀hún.
Àṣẹ.
Tó bá jẹun láyé, á lọ gbọbẹ̀ lọ́run.
Àṣẹ.
Nítorí eléyìí, ó ti tó gẹ́ la pé ó tó gẹ́, ìyà yìí ti tó gẹ́. Kò sẹ́ni tí ò kàn nínú wa. Bàbá tiẹ̀ wà ń bí tá a save àwọn ẹbí wa tó wà lọ́hùn kan. Èmi ò ní ìyá, mi ò ní bàbá síbẹ̀, mo lè ní mo fẹ́ kú síbí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹni tó bá ń ro ti ara ẹnìkan tí ò ro tọmọ làkejì, ìka ènìyàn ni. Ẹ́sítérì nínú Bíbélì, ẹ má bínú ẹ̀yin Mùsùlùmí, torí ó wà nínú Kúrà náà, tó dìde tó gba ìlú ẹ̀ là. Ó ní tóun bá lè kú kán pa òun, tí wọ́n bá fẹ́ pa èmi, èmi ti ready àti kú. October 1 èmi máa pé 60. October 1 máa pé 60. Tó bá wù wọ́n kán jẹ́ kí n pé, tó bá wù wọ́n kán jẹ́ kí n kọjá ẹ̀. Ṣùgbọ́n lórí nǹkan tí mo dúró lé lórí, ilẹ̀ mìíràn iyanrìn ni. Kò sẹ́ni tó lè gba Yorùbá Nation lẹ́nu mi. Bó ṣe lè kó nítàn kó lágbára tó, ẹ jọ̀ọ́, ẹ ṣe mà. Bó ṣe lè kó lówó tó, bó ṣe lè kó nípò tó, bó ṣe lè kó lágbára tó, iwájú là ń bèrò. Wọ́n á bá mi níbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, nítorí èmi nìkan kọ́ ni mo wà ń bí. Mo wà ń bí, àwọn àgbà wà lẹ́yìn mi. Alálẹ̀ ilẹ̀ Yorùbá wà lẹ́yìn gbogbo wa. Wọ́n ní ká máa lọ, wọ́n ní kò sẹ́rù. A tún máa jáde èmi. Torí eléyìí kọ́ là ṣe mọ́. Kò ní já ṣe mọ́. Kò ní já ṣe mọ́. Ìwọ́de òní oko ní já ṣe mọ́. Ìwọ́de òní oko kò ní já ṣe mọ́ fún wa lágbára Ọlọ́run. Nígbà tí ire Yorùbá bá ti dé, tá a gbára wa lọ́wọ́ àwọn apanimáyọ̀dà, àwọn olórí burúkú, àwọn ìka ènìyàn, àwọn tí ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Nígbà tá a bá gbára wọn tá a dá dúró, òkè òkè la máa bá gbogbo yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Lẹ́ẹ̀kan sí, wọ́n ní kí n kí yín o, wọ́n lẹ ṣé gan ni o. Ẹ̀yin daddy wa, ẹ ṣé o. Ẹ̀yin mummy wa, ẹ ṣé o. Ẹ̀yin sisters mi, ẹ ṣé o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. God bless you. Ẹ má lọ láì forúkọ sílẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ yín.
Táìbà tí ìkọrúkọ ẹ jẹ́ wá bá wa kọrúkọ ń bí o.
Ẹ jẹ́ kí ká kọ́kọ́ dúpẹ́ fún yín pé in 72 hours,
Gbóhùn sókè Koiki.
ní 72 hours, we were able to pull this together. That shows we are ready.
We are ready.
I could see the eyes. Wọ́n rò pé jẹ́ wà nínú ojú tèmi nìkan, but I could see the pain in the eyes of everyone here.
Táàbà tí ìkọrúkọ, ta ló wà níbi tí ò tí kọrúkọ ẹjọ́ ìyá bàbá mi?
We have thousands of people watching us from around the world. We have had enough. We are pleading with anyone that have any reason to hold us back to put a stop to it now. The pain is too much. The pain is too much. Níjọ́ Saturday ní Ìbàdàn tí ìkan náà àwọn tó ń bá wa ṣiṣẹ́, ìyàwó ẹ̀ jáde láyé níbi tó ti fẹ́ bímọ. Tẹ bá rí tí mò ń pariwo nínú ilé, tẹ bá rí tí mò ń fọ̀ fún, tí mò ń sọ pé tí kò bá ẹ̀ à ń padà lọ́lé lọ́jà o. This was on Saturday. Eléyìí ò ṣe last week. Ọmọ yẹn survive, girl yẹn survive yẹn. This was on Saturday lánàá. So when people think this is a joke, this is not a GFI. Gbogbo wọn pátápátá, they know that we are ready. But any politicians, any international community that wants to hold us back, we are pleading with them now to allow us to go peacefully. Bí bàbá wa ṣe sọ pé bàbá wa Professor Banji Akintoye, and I always say there is Yoruba World Congress, but there are so many groups and there are so many organizations. Ìkan kọ́ ló máa gbé wa kúrò nínú ìtawà yìí o. Àwọn kan ń ṣiṣẹ́ tí wọ́n sọ̀rọ̀. Ẹ gbọ́n tí mò ń sọ. Àwọn kan ń ṣiṣẹ́ ju èmi gan lọ tí wọ́n sọ̀rọ̀.
And they are working around the clock. Individuals will call me and say, "Ẹ máa báṣẹ́ lọ, àwa náà ń ṣiṣẹ́ lẹ́yìn." Gbogbo pásítọ̀ la kí, gbogbo imam la kí. Àmọ́ kọ́ máa sọ níjọ wọn pé Yorùbá fẹ́ lọ. Gbogbo pastor, imam, tell all your congregation that we want to go. If you do not, your congregation can be the one to set the fire right under your roof. Based on nǹkan tá à ń gbọ́ ni o. Eléyìí ò sọ̀rọ̀ eré. The pain is too much. Ọ̀rọ̀ pain kan ni mo sọ fún yẹn o. This was yesterday. We lost another person in southwest Nigeria yesterday because of lack of healthcare. She died.
Èèyàn ń rọbí lọ hospital.
Àwọn èèyàn kú lóòótọ́ o.
Èèyàn ń rọbí lọ hospital báyìí ni.
Àmọ́ from the time ambulance now, right here, 8 minutes they must arrive.
Doctor dẹ̀ Patients, when they came to the
Ee bàbá mi, ẹ fi ṣe.
Ẹ jọ̀ọ́, ta ni mo gbàwé lọ́wọ́ ẹ o?
So why is it like that? And when people say they think that we are going to drag people, hello, Nigeria was sent now. Enough is enough.
Thank you, sir. God bless you. Adúpẹ́ sir.
Àti gbogbo àwọn olólùfẹ́ wa tó wà ní.
Adé Thomas, yeah? Mi ì rí fèsì yẹn dáadáa. Mo mọ̀ pé ẹ lè má mọ̀ fèsì torí aago ojú.
October 1st, but we
Torí wọ́n ti dàbí agbépo.
Náà àbí?
determined the Parliament and the British government. The reason why we came out under 72 hours is to make use of that window opportunity. Wọ́n dẹ̀ ti rí wa, wọ́n ti gbọ́ o. Tí wọn ò bá rí wa lórí social media, a ti sọ fún wọn pé àìdojú wa because we are not doing anything illegal. We are asking everything now peacefully and we are asking our rights. We have been registered under UNPO, but we still have a lot of work to do as individuals. The awareness must not stop now. We are going home now. We are now going to go back and kind of push again and tell bá Yorùbá politician kankan jà nísìn. Àmọ́ tó bá gbé ìgbò pé àwọn lọ sí 2023, then they are our enemies.
Sípò kò sípò.
Nítorí pé election tẹ̀lé hold. So kò jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wò wá. We say thank you to all our Biafra brothers and sisters that are watching us from around the world. We say thank you to all the medias right inside. Ẹ má rò pé àwọn media Nàìjíríà ò follow wa. Wọ́n ń fi ẹ̀mí follow wa tó ń sọ fún wa pé àwọn ń fi ẹ̀mí lọ pẹ̀lú wa. But àmọ́ situation tó wà nílé. Nigeria is a very volatile country. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Oduduwa will stand. Nothing can stop it. Nothing can stop it. I have said it on my broadcast. Not even the world power can stop what is here. And they are not fighting just one person. They are fighting the 60 million of us. Ẹ ṣé, a dúpẹ́ gan-an. Thank you very much.
Ẹ wá sọ̀rọ̀. Ṣẹ́rẹ́ni tí wọ́n gbé láàrin wa, a ní láti fohùnkóhùn a ní dárúkọ. Wọ́n ti gbẹ́ nìkan láàrin wa nílé. A dẹ̀ ní láti bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà kí àgbéjùlẹ̀ náà máa ń gbégi eléèrà. Bí wọ́n ṣe gbé yẹn kí wọ́n gbé jù sílẹ̀. Ẹ má gbàgbé o, ìjà wa ni wọ́n ń jà o.
And also before, yeah.
Ìjà tó kàn yín, tó kàn mí, tó kà wọ́n, òun ni wọ́n ń jà. Ẹ jẹ́ ká
Ẹ má bínú, just before I go, gbogbo yín lẹ rí n tó ṣẹlẹ̀ nìbàdàn lánàá.
Ẹ máa bọ̀ wájú bàbá yìí.
I'm putting it right here now that there's a threat on Sunday Igboho by the federal government.
Mi fẹ́ dárúkọ ni.
I can tell the whole world now, not just Sunday Igboho, all those that attended that event yesterday, pẹ̀lú Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀
So we are putting it now. Pé tó bá threatening when we are doing peaceful, they are going to trigger the next thing that we don't want to
Tó bá fọwọ́ kan Sunday Igboho,
tó
tó bá fọwọ́ kan
see.
bá fọwọ́ kàn án, wọ́n máa
Sunday Igboho, if you touch Sunday Igboho,
And so
ṣẹlẹ̀.
Nigeria be in trouble.
live on the broadcast now that
Yes.
If you touch Sunday Igboho, Nigeria be in trouble.
Sunday Igboho was threatened as at this early hour this morning. I spoke to him already.
Yes.
Mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Yes.
Bàbá wa Heritage can confirm that as well.
Yes, ó wà níbí gbogbo wa. Yes, it is true.
And gbogbo àwa tó kù.
Yes.
What we are asking for now is under the UNPO, under UN, United Nations, under the EU.
Nigerian government, don't touch Sunday Igboho. There will be trouble.
We have not done anything.
There will be trouble if you arrest Sunday Igboho.
We have not asked anybody. The October 1st rally in Nigeria must be peaceful.
Don't try it.
Oh, yes.
We are telling you now, ṣe pé bá a ṣe ṣe tiwa nísìn, don't carry any weapon on the 1st of October.
Yes.
If the army, the soldier, the military, the police do anything, leave that. We will then deal with it from outside the country.
Oh, yes. Thank you.
Do not use October 1st rally to raid and become a thief, a daylight robbery.
Yes. Yes.
Gbogbo ẹni tó fẹ́ jáde ní South West, tó bá wọnú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, alálẹ̀ máa pa ẹni.
Àmín àṣẹ.
Gbogbo ẹni tó bá jáde ní October 1st, tó bá pẹ́ kó fẹ́ fi jalè ni, àwọn alálẹ̀ máa pa ẹni.
Àṣẹ.
Ẹ jáde, ẹ lè dira. Don't attack the police. Don't attack the military. Don't attack the SSS. Don't burn any building out. We are telling you now that go out peacefully. They cannot stop it. They cannot stop the rally in Nigeria on the 1st of October.
Oh, it's happening. It's taking place.
Nothing can stop it. We are giving you all the assurance, not just from Koiki Media, assurance from all the Yoruba around the world.
Exactly.
But you must also go out peacefully.
Àwọn ti dé tán. It's all over the world. Kí wọ́n wò ó.
Somebody asked me, who is Sunday Igboho? Wọ́n láti wá sọ̀rọ̀ ìkókó látijọ́ tó ti délé ayé. Ọmọ tí ẹni tí ń pè Sunday Igboho, òun lọ bá àwọn
Gba nọ́mbà. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Ogun Mọdákẹ́kẹ́ Ifẹ̀, wọ́n wà lára wọn wọ́n ja ìjà yẹn láfi ṣẹ́gun.
Àárọ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Bí Koiki ṣe sọ, àárọ̀ yìí la ṣẹ̀ gbọ́. So ẹ jẹ́ ká ní sùúrù àlè sọ.
Wọ́n ń sọ̀rọ̀ kan.
Sásìkò yẹn gbogbo ẹ̀.
Mo kí gbogbo wa. Ẹ ṣe àdúgbò. Wọ́n kọ́kọ́ ní fẹ́ gba gbogbo alámọ̀ràn. Gbogbo àwọn tá à ń send owó sílé, gbogbo àwọn tó fẹ́ dìde, ẹ má send owó sí wọn mọ́. Ẹ má send owó sí wọn mọ́ o. Táwọn náà bá fìdí ìyà, wọ́n á dìde fún ara wọn. Owó tá à ń send sí wọn, ó ń suppress wọn, kò jẹ́ kó gbọ́n. Ẹ jẹ́ ká fún wọn ní talent kó gbọ́n. Ẹ má send owó mọ́. Owó yín ò ká kankan. Owó yín ò ṣe kankan. The same situation náà ló ṣì wà. Muwá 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 ló ṣì ń béèrè. Mo bẹ̀ ọgbọ́n tó wà láàbúrò tó wà ní diaspora.
Ẹ̀yin lẹ máa round ẹ̀ up.
Ẹ má send owó sí wọn mọ́.
Ẹ jẹ́ káwọn round ẹ̀ up.
Ẹ jẹ́ káwọn náà feel the heat. Wọ́n á dìde fọ́rọ̀ ara wọn.
Ẹ ṣé.
Ìyà ò jẹ wá ń bí làwọn fi ń jà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn náà feel the heat. Ẹ má send owó mọ́. Ẹ má ṣàánú yàn ọkàn. Ẹ fi wọ́n lẹ̀ bí oṣù 6. Kẹ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí i pé ariwo yìí á lọ sókè ju bá ṣe fẹ́ lọ.
Ẹ ṣeun.
Ẹ má send owó mọ́.
Ẹ ṣeun. Ẹ ṣé sà.
Ẹ kí owó yẹn fi tọ́jú àwọn ọmọ yín.
Ẹ ṣé.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá wa David Hamilton, àwọn ni wọ́n máa bá wa kásẹ̀ nílé, a máa lọ́lé wa láyọ̀ àti àlàáfíà. Bá a ṣe débí láyọ̀ la máa padà sílé wa láyọ̀ àti àlàáfíà. Ìkọ́ ìkọ́mọ ejò lẹ́sẹ̀ máa délé láyọ̀, ẹ̀ bálé láyọ̀ ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Alálẹ̀ ti fọwọ́ sí i. Bàbá wa, ẹ bá wa kásẹ̀.
Ẹ ṣé o, gbogbo ọmọ Oòduà lé lóko, Oòduà gbè wá o, ojú òní tì wá o. Ẹ ṣé tẹjáde lẹ́nu ẹ̀jẹ̀ tó lójú ẹ̀jẹ̀ kójú tì wá, ojú òtí ó yẹ wá àbí ó yẹ wá?
Ó yẹ wá.
Ó yẹ wá àbí ó yẹ wá?
Ó yẹ wá.
Ṣé a fẹ́ kúrò Nàìjíríà, fẹ́ kúrò Nàìjíríà?
A fẹ́ kúrò.
Tó ti tásìkò àbí yóò tásìkò?
Ó tó lásìkò.
Ó tó gẹ́ àbí yóò tó gẹ́?
Ó tó gẹ́.
Àfẹ́ Nàìjíríà mọ́, àti sọ ìjọba àti sọ lọ́tún lóṣù, àfẹ́ Nàìjíríà mọ́.
Sà, adúpẹ́ dáadé.
Kò sí ìkànnì jẹ́ Nàìjíríà, kò sí ìkànnì. Ẹ wo ìlú, ẹ wo bí ìlú ṣe rí.
Sà, ẹ kú iṣẹ́.
Ṣé ìlú yóò wù wá? Ṣé àfẹ́ kí Yorùbá rí báyìí? Kí Yorùbá lè máa ilé lẹ́tọ̀ bá gba òmìnira ilẹ̀ Yorùbá bó ṣe máa ilé léyìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ẹ̀ tí believe ní nípa Oòduà, ẹ̀ ti sọ pé nàtúrù tó Nàìjíríà nàtúrù ní sí o. Sọ pé ó ti èní àti bẹ̀rẹ̀ àti ìsìn lọ láti ọjọ́ ìní lọ àti kúrò lára Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Láti ọjọ́ ìní lọ àti kúrò lára Nàìjíríà. Ṣe pé ṣẹ̀rí flag wa, ẹgbẹ́ bá aṣọ flag yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí flag wa, ṣẹ̀rí flag Odùduwà flag abẹ́ẹ̀rí, ẹ̀rí abẹ́ẹ̀rí.
A rí.
Ẹ̀rí abẹ́ẹ̀rí.
A rí.
Kí lélẹ́yìí?
Odùduwà.
Kí lélẹ́yìí?
Odùduwà.
Kí lélẹ́yìí?
Odùduwà.
Ṣẹ̀rí pé ilé ìlànà ní nation wa. So we are not going back. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti mọ̀, kò sí election ní 20. Jẹ́wọ́ ẹ fẹ́ lè yàgbẹ́, ẹ fẹ́ election.
No election.
Ẹ fẹ́ lè yàgbẹ́, ẹ fẹ́ election.
No election.
Aláàfẹ́ election mọ́ Nàìjíríà, fẹ́ Nàìjíríà mọ́. Kò sí nǹkan tó yẹ Nàìjíríà. Kò sí nǹkan tó yẹ Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀wọ̀n gọ́ọ̀mẹ̀ntì ajẹgúdújẹrá. Àmọ̀ yín o, gbogbo yín la mọ̀. Àmọ̀ yín, orúkọ yín wà lọ́wọ́ wa, gbogbo yín bá wá dà mọ̀. Àmọ̀ yín àti yín mọ̀. Ẹ kíá, ìyà tó ń jẹ ọmọ Oòduà. But tẹ́ ẹ bá tètè jáwọ́, ó ìbá ni o.
Wọ́n á jásẹ̀.
Ó ìbá ni o. Ẹ tètè jáwọ́ kẹ́ padà sílé. Àgbà yín mọ́ra, fọ́fà yín mọ́ra, àgbà yín mọ́ra, adarí ẹ̀ṣẹ̀ yín jì yín. But tẹ́ ẹ bá jáwọ́, Àní sọ, àní bọ́ sọ, àní sọ, àní bú wọn, àní ṣépè fún wọn, ẹnu wa
Wọ́n á jásẹ̀ tó bá jáwọ́.
Tó o bá
ò ní
Wọ́n á
jáwọ́ wọn á jẹ́sẹ̀.
gbófo.
jásẹ̀, wọ́n á jẹ̀mí.
Afẹ́lẹ́ ẹjọ́ ọ̀nà ká tó wá fàbọ̀ fáwọn.
So gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní olóko, ẹ ṣé gan-an, adúgbò lọ́wọ́ yín. Ìjẹta la pè yín, kò tiẹ̀ tó ìjẹta wàá pa.
Alẹ́ nì, alẹ́ ìjẹta nánú kan ló wà láàrin.
Alẹ́ la pè yín ìjẹta. Àwọn ìgbà ó ti sún, ó ti wá sọ pé àwà determine pé àfẹ́ àti ẹ̀fẹ́ Nàìjíríà mọ́, Nàìjíríà ti sú àfẹ́ Nàìjíríà mọ́. Á dẹ̀ pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa àwọn àgbàlagbà tó kú bí àtọmọdé àtàgbàlagbà kú bí.
Bẹ́ẹ̀ ni.
Ojú òní ti ẹ̀yin àgbà wa.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ̀yin ọmọdé wa ojú òní ti yín o. Ẹ̀yin ìyá wa ojú òní ti yín o. Ẹ̀yin bàbá ojú òní ti yín o. Wọ́n torí pé ẹ wo àwọn obìnrin, obìnrin ò dá fún ẹ̀ ò dá fún ẹ̀ politics tẹ́lẹ̀. Bọ̀ ó ti sú wọn
Àwọn obìnrin kan ló ṣe ìtọ́jú.
A ti ń lọ, a parí.
pé Nàìjíríà ti sú wọn pé kò sí ọ̀sẹ̀ Nàìjíríà mọ́. A fẹ́ gba ilẹ̀ Oòduà. Ẹ ṣé gan-an. Ẹ ṣé, ojú òní ti ẹ ṣé gan-an, adúgbò lọ́wọ́ yín. And then the last one, àwọn wà ní federal government of Nigeria, never you touch Sunday Igboho. If you touch Sunday Igboho, àfẹ́ sọ kejì o. If you touch Sunday Igboho, ọ̀rọ̀ àti gbogbo àwọn tó jà fún ọ̀nà ìjọba fọwọ́ kàn wọ́n.
Ìyẹn lẹ̀.
Àfẹ́ jà o, àfẹ́ jà o, bọ̀ ẹ má fọwọ́ kàn kankan láàrin wọn o, torí wọn ò gbébọn, wọn ò gbàdá, wọn ò gbé wọn kan. A ní right àti sọ pé a fẹ́ gba òmìnira. A ní àbá ní right.
A ní right.
So ẹ bá fọwọ́ kan Sunday Igboho àbí gbogbo àwọn tó ń jà fún Nàìjíríà, àní sọ kejì o.
Ẹ ṣe.
Owó ni ẹ má ṣe o, ẹ ṣe gan-an. Ẹ jẹ́ ká máa lọlé.
Ẹ jọ̀ọ́, October 1st, we are not sure nǹkan tó máa ṣẹlẹ̀ nítorí ìjọba gbófin jáde, gbogbo wa là ń gbọ́ news. Ìyẹn ló jẹ́ ká ṣe impromptu ìwọ́de yìí. Kì í ṣe pé kò ń ṣe wípé a ṣe nítorí pé a fẹ́ yára wa, torí pé òfin tó gbé ilẹ̀ ojoojúmọ́ náà ń change ẹ̀, everyday ni wọ́n review ẹ̀. Nọ́ọ̀sì lèmi, ojoojúmọ́ ni wọ́n ń review ẹ̀. So àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ by the 1st of October, ìdí nìyẹn tá a ṣe ṣe ráńpẹ́ yìí. Tí ó bá ṣe é ṣe ní 1st of October, à jẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo yín lẹ máa gbọ́ àti ní nọ́mbà yín, à dẹ̀ tún pè yín lásìkò bó bá ṣe ń lọ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan lè yí padà, a lè sọ ó lè kọ̀ọ̀la kán ní báyìí ní ká ṣe ṣe, bó bá ṣe ní ká ṣe ṣe yẹn, a gbúdọ̀ rú òfin ìlú wa kọ́ lélẹ̀ bá tiẹ̀ jẹ́ British citizen, but this is not our country. Oore ọ̀fẹ́ la ní la fi wà ń bí. Ìlú wa là ń bá sọ̀rọ̀, kò ń ṣàwọn, à ń bá wọn sọ̀rọ̀ náà part of it, but a gbúdọ̀ pa òfin wọn mọ́. So ẹ jẹ́ ká máa tẹ̀lé òfin bó ṣe ń lọ. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ jẹ́ ká máa lọlé ká lè lọ jẹ, ọ̀pọ̀lọpọ̀ wá ń gbà àwẹ̀, ẹlòmíì momi.
Gbogbo ọmọ Oòduà tó wà ní location 9, tẹ́rù bá ń bà, ẹ lọ jẹ ìkìyà, ẹ tọ́ àwọn àgbàlagbà lọ.
A dúpẹ́ lọ́wọ́ Koiki Media. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ sà, dádì mi, mo ń bọ̀ sà. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ọmọdé ní Ọlọ́run ṣe lágbà Koiki.
Okay, listen to this.
Ẹ̀yin abiyamọ tẹ̀ wá ń bí tẹ́ gbọ́mọ sínú yín, tọmọ tibẹ̀ jáde, tọmọ bu ọyàn láyà yín, ẹ bá wa gbàdúrà fún Koiki Media wípé kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀.
Àti gbogbo àwọn tó ń jàgbá nira.
Ẹ dẹ̀ bá mi gbàdúrà fún David Hamilton wípé kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. Ẹ bá mi gbàdúrà fún Heritage pé iṣẹ́ tí wọ́n ṣe lójoojúmọ́ kò ní dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ bá mi gbàdúrà fún Gbẹ̀du wípé bó ṣe tó pera ẹ̀ lọ́mọdé láàrin wa, àgbàlagbà ní kọ́nà kó bá mi ṣe lágbà. Gbogbo ẹnì kọ̀ọ̀kan ta ni bàbá wa,
20,
Àti gbogbo àwọn tó ń jẹjà òmìnira.
barrister wa
Heritage
20 years.
tó kó wa jẹ ní agbára Ọlọ́run, barrister wa Akíntọ́lá, kí Ọlọ́run kó bá wa dì wọ́n mú.
àti Crystal TV.
Gbogbo houses wa, gbogbo Odùduwà, gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan láti orí ìkan dé ìkejì, tí bá bẹ̀rẹ̀ sí dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan, lọ́dọ̀ bíi pé àdárúkọ ẹgbẹ́ kan, gbogbo ẹgbẹ́ ẹyọ kan náà ni wa o. Kò sí tó yà wá, kò dẹ̀ sẹ́ni tó lè yà wá. Nítorí náà, gbogbo ẹgbẹ́ pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jáde ní this time. Bàbá wa Akíntóyè ń sọ, bàbá wa Gani Adams ń sọ, àwọn bàbá yòókù, bàbá wa Mọ́gàjí Adéjùmọ̀ ń sọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní láti para wa pọ̀, ká ṣera wa lọ́kan, ká yé jà mọ́, ká ṣera wa lọ́kan. Òṣùṣù ọwọ̀ la lè fi gbálẹ̀ o. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa. October 1st, bó bá ṣe ń lọ, àmú wá sí etí ìgbọ̀nyín lẹ́ẹ̀kan sí. Àdúpẹ́, ṣé o. Ó dàárọ̀ o, àpàdé ní ayọ̀ àti àlàáfíà o.
Ẹ ṣé o.
Ó dàbọ̀, àdúpẹ́ o.
Yeah. Thank you very much for watching this program. Gbogbo ẹ̀yin tẹ́ join wa láti àárọ̀, thank you very much. We really appreciate you. It's been a long way. We have a large number today. Thank you very much. Please keep on spreading the good news. Àti jáde lénìí. When you are going out in October 1st, anywhere in the world, one love, brother. When you are going anywhere in the world, please go out peacefully the way we come out peacefully today. That's what we want to happen on the October 1st. Please come out peacefully. Peacefully, please come out.
Thank you very much for joining me. Thank you very much for joining everybody. Oh, this is my big bro.
Yeah. Please, on October 1st, we want you to come out, prepare.
Thank you.
And please, we are reminding you, it to be a peaceful protest.
Ẹ má dínú.
Don't be violent.
Ẹ jẹ́ ẹ máa gbé.
Respect the authorities.
Okay, ṣe.
Please, don't disobey the law.
Kò sí kankan bẹ́ẹ̀.
Your right of expressions are limited rights.
Bàtà ló wà mẹ́.
So you can't be charged for it if you abuse the permissibility of the law. So always ensure that you stay within you always ensure that you stay within the provisions of the law.
Ẹ ṣé gan, my sister. Thank you.
Don't fight. Don't disobey the authority. Okay? So it is a Yoruba secession which it will come to pass. But we must be persuasive with it, and we must ensure that we keep the spirit of protest on, peaceful protest on, so to ensure we get it. So here is my brother. We're going to get it done together. Be prepared for the 1st of October. God bless you. God bless you. We see you.
Listen, ladies and gentlemen, I'm going to round up my broadcast this morning. One love, one love, one love. Thank you for sharing. Thank you for watching me. Please join me tomorrow. If I'm not tired, too tired, 7 p.m. Let you work about. Join us. We got to talk about what happened today and what is happening. Thank you very much. We love you all. I love you all. All I'm doing it because of you and you and you. Because of you, the poor one, the you that our government is squeezing out all our owó tó ń gbé owó wa lọ síbi tó yẹ kó gbé lọ. That's why we are doing this. Thank you. One love. Please join me tomorrow. On behalf of me and all the team, I'm saying thank you and God bless you. Ẹ ṣé gan.